إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. Lẹ́yìn tí adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, أشي الصلاة فún النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. النبي tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala gbé dìde pé kó lè máa jẹ́ ìkẹ́, kó sì lè máa jẹ́ àánú fún gbogbo àgbáńláyé, kí àsálátù náà kí ó máa bá àwọn ará ilé annabi àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, a kíra wa púpọ̀ ní àkókò yìí, a kíra wa ní ọkùnrin wa, a kíra wa ní obìnrin wa, a kíra wa lọ́mọdé, a kíra wa ní àgbàlagbà. Adẹ̀ǹbẹ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ìpè àwọn àkójọ wa tí a ń kójọ lórí báwo ni ẹ̀sìn Ọlọ́run Ọba, báwo ni yóò ṣe máa dàgbàsókè. À ń bẹ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi pé kí ó má ṣáà jẹ́ kí àníyàn oníkálukú wa kó jẹ́ tọlọ́run. Bá ní wa bá wá jẹ́ tọlọ́run, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó má ṣáà jọ̀ọ́ jàre ẹ̀san téèyàn máa ń rí níbi ìdúró tíṣe Ọlọ́run, Ọlọ́run má ṣáà san oníkálukú wa. Bákan náà, al-ikhlas tí iṣẹ́ fi máa ń ní ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, kí Ọlọ́run Ọba má ṣáà pèsè ikhlas náà, kí ó má ṣáà pèsè rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ní àṣálẹ́ yìí, insha Allah ta'ala, àkọlé tí a fẹ́ gbéyẹ̀wò òun náà ni pé n tí a kọ sí òkè fídíò yìí tá a porúkọ rẹ̀ ní ìdájọ́ àdúrà ìparí ọdún December. Ẹ rí àdúrà ìparí ọdún December, ó common láwùjọ wa yìí. Nílẹ̀ Yorùbá wa, ó ti wá fẹ́ di tó ṣe pé ó kúrò nípò kan wọlé tọ̀ wá nìkan, ó wá jókòó, agbára ò wá fẹ́ ká a mọ́. Kàkà kí ó sàn lára rẹ̀, ń tún wá ń peléke sí, ń tún wá ń pọ̀ sí i. A máa ń dúpẹ́ fọ́lọ́run pé bí ti ń pọ̀ tó náà, òun náà ni àwọn ẹni tí wọ́n ń ṣe àlàyé òdodo ọ̀rọ̀ Ọlọ́run, àwọn náà wá ń pọ̀ sí i. So pípọ̀ táwọn náà wá ń pọ̀, ń wá ń fa kí agbára àdádálẹ̀ náà àti ìlànà kílànà náà ó fa kí agbára rẹ̀ kó máa lọlẹ̀.
Walhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Ọpẹ́ ni eléyìí ó máa jẹ́ la máa fi dá fọ́lọ́run ọba pé àánú rẹ̀ ń dé bá wa lórílẹ̀‐èdè wa, àánú rẹ̀ ń dé bá wa nílẹ̀ Yorùbá. A rí i pé Islam ilẹ̀ Yorùbá, Alhamdulillah, ó ní bó ti kọ́kọ́ wà níbẹ̀rẹ̀. Ilẹ̀ Yorùbá ti kọ́kọ́ wà ní tí ò lẹ́sìn, tí ò sí Islam ń bẹ. Àwọn bàbá kan gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú púpọ̀. Ọlọ́mọṣẹ́ àbá wa san wọ́n lẹ́san olóore. Wọ́n gbìyànjú títí àfi wá màdúrà kan mọ̀ wọ́n. Wọ́n ní ọlọ́mọṣẹ́ àbá wa paná adẹ́bọrẹ́ kó wá gbé sunnah nabi ga. Walhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Bàbá wa wo nísìnyí, a rí i pé iná adẹ́bọ ọ̀hún ẹ̀ ti ń kú. Iná adẹ́bọ ti kọ́kọ́ kú lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ gangan tó jẹ́ ẹlẹ́bọ ṣáńgílítì. Ó wá kú pé iná adẹ́bọ mọ̀ tún fẹ́ mọ wú lọ́dọ̀ àwọn tá a mọ̀ tún pè láwọn àfáà nínú Ìsìlámù ilẹ̀ Yorùbá. Ó yábò láti wá paná yìí náà. A rí i pé iná yìí náà, iná rẹ̀ ń ti ń jó lọlẹ̀ díẹ̀díẹ̀, ń ti ń wọ́kùn. Ẹ̀yẹn mọ̀ wo tàwọn tó bá ń fapá jánu o, ká sì mọ̀ wo tàwọn tí wọ́n bá ń fárígá, kò sí tàbí ṣùgbọ́n. Ẹ dákun, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni wọ́n sọ kinní kan, wọ́n ní tá là mọ̀ nà lọ́rẹ́ táwa sọ pé mọ́ sunkún. Àà, ẹni wọ́n bá ti ń já lọ́rẹ́ náà ni ó mọ̀ sunkún. Ẹ gbogbo àwọn tá a bá rí tínú wọn ò dùn pé kíní yìí mọ̀ ń kú, ẹ kò sọ́gbọ́n, iná ní ń bá wọn bì kan ni. Ìdí nìyẹn ló fi jẹ́ sí pé ọlọ́mọṣẹ́ ràn wá lọ́wọ́. Ẹ ọpẹ́ ló yẹ ká máa fi gbogbo eléyìí dá fọ́lọ́run. Pé Alhamdulillah, ṣé ńlẹ̀ Yorùbá wá òun náà ní Islam ti wá ń di báyìí, ló ti ń di páwa náà ti mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin pé ẹ tún má forúkọ Islam gbẹ́bọ wọlé, ẹ má forúkọ la ilaha illallah, ẹ má fi gbé nǹkan míì wọlé. Walhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lẹ́yìn pé Islam náà wá di pé Ọlọ́run ọba gbàdúrà àwọn bàbá náà jọ náà. Ọlọ́run wá ń gbé súnà nábì ọ̀hún ga lóòótọ́. Ọlọ́run wá ń rẹ bídà ṣaitan ibi tádùn àwọn ọmọ ń parí sínú. Ọlọ́run wá mọ̀ mọ̀ mú bídà ṣaitan, Ọlọ́run ọba wá ń rẹ̀ ńlẹ̀ ìwà ojoojúmọ́ ní bídà ní fi wá ń lọlẹ̀ sí i. Àmọ́ rántí pé ọ̀rọ̀ tá a la fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí, àdúrà parí ọdún yìí, bàbá mọ̀ láwọn ọdún kan, irú gbogbo àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, gbogbo àdúgbò oníkálukú náà ti mọ rí tí wọ́n mọ̀ ṣe wìtì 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 wìtì. Àmọ́ Alhamdulillah, a rí pé kínní ni ó tá a bá ní tara wa ń ti ń wálẹ̀. Àmọ́ àwọn ibi tó kù sí yìí náà, àá nítorí pé ń ti ń wálẹ̀ káwa nítorí ẹyẹ ẹyẹ adákẹ́ ń ti ń wálẹ̀ wà irọ́ ẹ mọ̀ sọ́nà ni àwọn ibi tí ò tí ì yé yóò fi yé àwọn náà, àwọn ẹni tí ò tí ì gbọ́ táwọn náà fi gbọ́, torí pé àgbà ń bá láwọn fẹ́ ṣàdúrà. Ẹ dákun, ṣé àwọn aládùúgbò ò dáa ní sẹ́yìn pé yóò dàbí nǹkan létí ẹlòmíì ń ló fi ń ṣẹ́kù àwọn tí ń ṣẹ́kù ń bẹ̀. Àwọn ń fojú wo pé ṣe bá dùà la fẹ́ ṣe, ṣe bá fẹ́ tọrọ oore ni, ṣe bá fẹ́ bẹ lọ́hùn ẹ̀mí gúngùn ni, ṣe bá fẹ́ bẹ̀bẹ̀ fáànù Ọlọ́run ni, ojú táwọn fi mọ wò nù. Ìdí nìyẹn a gbọ́dọ̀ tún wá mọ jẹ́ káwọn àlàyé yìí kó tún wá mọ tẹ̀léra wọn sí, àlàyé ó mọ tẹ̀léra wọn sí. Nígbà bá wá dákẹ́ tí à ń sọ lọ́tún, tá à ń sọ lósì, táwọn èèyàn ń sọ wájú, tán ń sọ lẹ́yìn, kódà tán ń sọ lékè, tán ń sọ sàlẹ̀, insha Allahu ta'ala, a rí i pé ńgbà láìpẹ́ ọjọ́ àkànṣe àkànjípá àkànrí mọ́ náà ni ọ̀rọ̀ rẹ̀ ó padà wá fẹ́ dàbí ọ̀rọ̀ báńgà, àbí kí náà pé kíní tó máa ń yìn tí máa ń dùn báńgà wọn. Ẹ rí i pé láwọn ìgbà náà lọ́hùn, mo rò pé ó lè bó kan tó máa ń lò fún báńgà. Ala kulli hal, wa náà ti gbọ́ ìgbà àti ní báńgà. Ẹ gbégbà kan gbogbo àwọn làwọn pé báńgà gan ti di tí ó yẹ pé face to face báyìí ni. Àìmọye ọmọ ìmáàmù, àìmọye ọmọ àfà, àìmọye ọmọ làdáni, àìmọye ọmọ ṣéwù, àìmọye ọmọ mùkádàrán, àìmọye ọmọ àlégbà, àìmọye ọmọ mùdírù làwọn bá ń bẹ̀. Walhamdulillah, abáwo báńgà lénìí, a rí i pé agbára rẹ̀ ti lọlẹ̀. Àwọn ibi tó kàn kù sí òdùkẹ́ kan gbọ́ pa àlẹ́ kan náà, bí ó ṣe bẹ́ẹ̀ ni bá ti sọ̀rọ̀ lọ́wọ́ yìí, a lè mọ́ lè ṣe prógrámù lẹ́nu. Torí njọ́ náà lọ́hùn face to face báyìí ni, àìmọye ilé ni wọ́n dá sun, face to face náà mọ́ fi ń tákà. Ẹ̀ wá bẹ̀rẹ̀ wọn bá subhanahu wa ta'ala. Àdúrà òpin December yìí náà, táwọn ọmọ wa tán jẹ́ mùsùlùmí tí wọ́n sì ń bẹ́ńbẹ́, abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala, Ọlọ́run mọ́ṣáà jọ yé wọn. Torí kó lè yé wọn, òun náà ni àlàyé tí a tún fẹ́ ṣe ní àkókò tí a wà yìí. Ọlọ́run mọ́ṣáà fún wa ní ọ̀rọ̀ náà sọ. Àmọ́ wa sọ lọ náà rèé, ọ̀rọ̀ tó lúwọ́ ò sọ, ọ̀rọ̀ tá ànábì ò sọ, Ọlọ́run dákun mọ́jọ́ ti fẹ́ mọ́jọ́ tẹnu wa jáde o. Ọ̀rọ̀ fẹ́ nú, àfáà tí bá ń sọ̀rọ̀ ní mọ́ ń sórí ibú mbẹ́, Ọlọ́run dákun mọ́jà sọ̀fẹ́ nú. Ẹ̀jọ́ jẹ́ pé tá a bá sọ kó ṣe déédéé qala Allah, qala rasuluhu, qala sahaba ridwanullahi ta'ala alayhim. Àkọ́kọ́ náà, síwájú kí a tó wọnú ọ̀rọ̀, ẹ jẹ́ á gba ibì kan wọlé. Níbi àwa gbà wọlé, Òun náà ni pé ká wo nǹkan kan wò dáadáa náà pé àwa àtàwọn aláìgbàgbọ́, àwọn tá a rò páwọn náà ní ọdún yìí, bó ló ti yẹ ká bára wa lò, bó ní Islam ti fẹ́ ká bára wa lò, ọ̀nà wo ló fẹ́ ká gbé ìbálò ara wa, ọ̀nà wo ló fẹ́ ká gbé gbà. Nínú Al-Qur'an, Olúwa sọ fún wa bì kan bẹ́ẹ̀, Olúwa ní la yanhakumullahu 'anil ladhina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Olúwa sọ ilé ìfún wa nínú Al-Qur'an. Olúwa ní la yanhakumullahu 'anil ladhina lam yuqatilukum fid-din. Ẹ wo nǹkan jama. Wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Ìtumọ̀ àyà yìí, Olúwa ní la yanhakumullah, ẹ̀yin mùsùlùmí ẹ gbọ́ o, Olúwa lèmi Ọlọ́run ọba ò kọ̀ fún yín o, 'anil ladhina lam yuqatilukum fid-din, nípa àwọn èèyàn kan tó ṣe pé lam yuqatilukum fid-din, wọ́n á gbógun tì yín níbi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n á bá yín jà nídìí ẹ̀sìn, wa lam yukhrijukum min diyarikum, lẹ́yìn pé wọ́n á gbógun tì yín nídìí ẹ̀sìn, wọ́n á tún wá lé yín kúrò nínú ìlú, wọ́n fi yín lẹ̀ kẹ́ máa ṣe Ìsìláàmù yín, wọ́n tú yín lẹ̀ pẹ̀lú ẹ̀sìn yín. Ọlọ́run nírú àwọn aláìgbàgbọ́ bẹ́ẹ̀, èmi Ọlọ́run bò kọ̀ fẹ́yìn náà o, an tabarruhum, pé kẹ́ ẹ ṣe bírù pẹ̀lú wọn, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, ẹ jẹ́ kí wọ́n ráǹfààní yín, ẹ jẹ́ kí wọ́n róore látara yín. Ọlọ́run ní kọ̀ fún yín kẹ́ ẹ ṣàǹfààní fún wọn. Wa tuqsitu ilayhim, kẹ́ tún ṣe déédéé pẹ̀lú wọn. Inna Allaha yuhibbul muqsitin. Ẹ̀rí àṣẹ Ọlọ́run rèé pé àwọn aláìgbàgbọ́, Ọlọ́run láà ní kẹ́ ẹ mọ̀ sí dáadáa pẹ̀lú wọn. Ńgbà àwọn bá ti gbógun tì yín, ńgbà àwọn bá ti lé yín kúrò nínú ìlú. Jàmáà, general principle tá a fi ń bá aláìgbàgbọ́ lò rí láfi rí i pé ìròrí à ń so bọ́ǹbù mọ́ra kán ní kí ló dé kálá fẹ́ lọ rèé bọ́ǹbù àwọn tán gbàgbọ́ ni, kì í ṣe ìròrí ti Islam nù o. Ẹni ẹ bá ti ń ṣerú yìí ń ó ti gbé nǹkan míì wọlé. Ìròrí ti Islam ni pé ńgbà àwọn bá ti gbógun tì wá tán sì ni a mọ̀ ṣe Islam wa, Ọlọ́run ní dáadáa tá a bá lè fi dọ tá a dáadáa tó bá lè ti àtọ̀dọ̀ wa bọ́ sọ́dọ̀ wọn, Ọlọ́run ní kò sí láì fi ń bẹ̀. General principle nù. Eléyìí la fi rí i pé èyí tá a bá ń bá gbàdúgbò nínú wọn, á fún lẹ́tọ̀ọ́ aládùúgbò. Èyí tá a bá ń bá gbé nínú wọn, á fún lẹ́tọ̀ọ́ pàjọ ń gbé. Èyí tá a jọjọ́ mọ̀ ẹ̀yà, á fún lẹ́tọ̀ọ́ pàjọjọ́ mọ̀ ẹ̀yà. Èyí tó bá jó lórí ẹbí wa nínú wọn, á fún lẹ́tọ̀ọ́ jó lórí ẹbí. Èyí tó jóbi wa nínú wọn, á fún lẹ́tọ̀ọ́ ìjóbi. Ní tí ò ní ní stefna, tí ò ní ní àyàfi. Ìyẹn ni pé a ní wọ́n pé ẹ ọlá pé wọn wá jẹ́ Muslim, àwa ní ṣe dáadáa sí wọn. Irọ́ o, tó bí wa sá ni wọ́n ná. Ẹ ò dáadáa tí gbogbo òbí máa ń ní lọ́dọ̀ àwọn ọmọ, òun náà làwọn náà máa ní. Àǹfààní tí gbogbo òbí máa ń jẹ lọ́dọ̀ àwọn ọmọ, òun làwọn náà máa jẹ. Kí ló fà á ni pé àwọn lòbí wa, àwọn ni wọ́n bí wa, àwọn sì ni wọ́n rè wá, wọ́n lẹ́tọ̀ọ́ rẹ̀ lọ́dọ̀ wa. So ìyẹn general principle, general principle, a máa bá wọn lò báyìí. A ní wọn lọ́mọ ìyá, gbogbo orú tá a bá lè fi ní wọn. Tọ́ principle kan nu. Principle kejì, ká máa sì gbọ́ Alukurani. Ọlọ́mọṣà fún alágbọ̀yé Alukurani o. Tẹ́rí bá Alukurani bá sọ̀rọ̀ lọ́wájú, ẹ tún wò lọ dáadáa, yóò tún wá máa yan, nítorí pé Alukurani mọ̀ pé àwọn kan ṣáà máa ń bẹ, àwọn máa ń sí ọ̀rọ̀ gbọ́n tí wọ́n ní. Kódà àwọn kan máa ń bẹ kéde pé sí gbọ́ o, àwọn ṣáà máa ń fẹ́ twist ẹ̀ ń tí wọ́n ní. So kí ni wọ́n lè má rí twist, kán sì lè má rí láwọn sì gbọ́ tí wọ́n wàá fi lọ rèé da àgbọ́yé àwọn ẹlòmíì rú. Alukurani tó ti wá sọ míì pé n ta wá wí yìí, ó tún débí náà o. Àgbọ́yé tó bá débí yìí, bẹ́ẹ̀ tí wàá ba lòrè, ọ̀nà tẹ́ gbé gbà rè, ń tẹ́ ṣe rèé. Ǹjẹ́ kí Alukurani wá wí? Alukurani wá sọ fún wa ń bomi odidi súrà nínú Suratul Kafirun. Ìjọ náà lọ́wọ́ ó sì ní tó bí súrà náà. Kí ló bí náà ni pé ńgbà àwọn kèfèrí, according to àwọn kan nínú àwọn àfa òní ìtàn, wọ́n nígbà àwọn kèfèrí dá wàhálà lẹ̀ pẹ̀lú sáà Nàbí sallallahu alaihi wasallam pé àní kò ní gbé Ìsìláàmù ga, àní Ìsìláàmù rẹ̀ ò ní jòkó, àní Ìsìláàmù rẹ̀ ò ní fẹsẹ̀ múlẹ̀, àní ò ní ríbi polówó rẹ̀. Wọ́n wá dààmú ànábì, wọ́n dààmú àwọn sàábé, gbogbo àwọn tán bá gbà fún ànábì, wọ́n kó wọn sí wàhálà, wọ́n kó wọn sínú ìdààmú pé àní Ìsìláàmù yóò ní jó gòkè. Tẹ́nígbà wàhálà wọn yìí wá débì kan, tí ìdààmú wọn yìí débì kan, tí bìtínà wọn yìí débì kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì náà wá wò pé kí ló dé tó báyìí.
Ó dà yín sáábé, ẹ wá ṣe ìjìrà lọ Habasha. Wàhálà wọn ti pọ̀ bá. Kódà ǹgbà Abu Tọ́líbù ń bẹ lójú ayé, wọ́n hàn lè mọ̀ títí débi pé release Muhammad fún wa káfíà jẹ́ ní ṣe wá release ẹ̀. Ẹbí mi ni èlé release ẹ̀, ayé àyànjú ọ̀rọ̀ yìí ni. Àì release ànábì tábù Tọ́líbù release ànábì, wọ́n sì declare pé kí gbogbo àwọn tí bá ń jẹ́ Kùrẹ́ṣì àtàwọn ọmọ Lárúbáwá kí wọ́n boycott ìdílé Abu Tọ́líbù. Wọn ní bá wọn ṣe nìka ọ̀rọ̀ pé àáfẹ́ ọmọ lọ́dọ̀ wọn, àbá gbà kan fẹ́ ọmọ lọ́dọ̀ wa kò sí. Wala yutabaya'un, ọ̀rọ̀ pa àjọ ń tajà fúnra wa, àjọ ń rajà fúnra wa, wọ́n ní ò sí. Ìdààmú yìí wá dé. Gbogbo oúnjẹ táwọn mọ̀lẹ́bí ànábì nígbà wọn jẹ tán, ebi dé. Wọ́n ní ebi yìí dé débi pé ebi gan dé sàbú Tọ́líbù, kò sì fà ànábì lẹ̀ sallallahu alayhi wa sallam, kò fà ànábì lẹ̀ ńjọ́ náà. Nígbà ìdààmú yìí pọ̀, wọ́n rí i pé kàkà kí Islam ó mọ́ dìde, kàkà ká ànábì ó mọ́ lérò lẹ́yìn, àwọn jàmọ́ rẹ̀ tún pọ̀ sí ni. Ibẹ̀ náà ti wá ronú pé kí làwọn wàá ṣe sọ̀rọ̀ ọmọ yìí báyìí. Náà bá wò pé ó dà, ẹja lọ rí negotiate pẹ̀lú ẹ̀. Wọ́n bá gbé proposal jáde. Ìjà kí ni proposal àwọn? Kí náà propose? Wọ́n lọ rí bá anabi sallallahu alaihi wasallam pé Muhammad ń tá àṣírí tọ́rẹ́sìn rẹ̀ yìí, a rí pé a kàn ń tanra wa ní bàbá ní kò ní dìde, ó ti dìde already. Àwọn ọmọ wa ò ní bọ́ ṣé wọ́n ti ń bọ́ sí already. Àmọ́ ń tá a kàn fẹ́, tá a sì fẹ́ kí wọn náà bá wa fẹ́ rè, ẹ̀sìn wa yìí ń tá báwọn bàbá wa lé lórí rèé, kò sì gbọdọ̀ kú. Èyí tí wọn náà gbédè yìí, wọ́n wí ọ̀dì ọ̀dà yìí ti ń tà, àwọn ọmọ sì ti ń gbà á. Àmọ́ jájọ da kínní yìí pọ̀, ààbọ̀ ṣe Islam rẹ lọ́dún kan. Bàbá parí ẹ̀ fódìdí ọdún kan, ìwọ náà wàá wá sọ́dọ̀ tiwa náà, ọba wa náà ṣe tiwa náà, ọ sì release àwọn ọmọ wa náà fún wa fódìdí ọdún kan. Ìwọ ó máa ṣe tọdún kan, àwa náà ó máa ṣe tọdún kan. Wọn nígbà àbájọ ń bára wa ṣe bẹ́ẹ̀, ọ di pé àlàáfíà yóò jọba. A ní hàn lè mọ̀ mọ́, a ní àwọn ọmọ tí máa ń gbà fún ọ lè mọ̀. Ìwọ náà yóò sì jẹ́ pé ṣe tiwa náà, àwa náà mọ̀ sí lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Níjọ́ náà wọ́n ní kódà bí ipá ànábì náà ti fẹ́ mọ̀ wò ó pé àbó òótọ́ náà sọ ni. Nígbà Ọlọ́run tó wá fẹ́ fọ̀rọ̀ ní ṣe tẹ́sì fún ànábì dáadáa sallallahu alayhi wa sallam, alákòókò náà ayọ̀ wá sọ̀kalẹ̀ báwọn àfọ onítàn míì ti fi rinlẹ̀ nu tó sì máa ń ẹ̀rí wá lórí ẹ̀. Ìpè àkókò náà àwọn ayọ̀ tún wá sọ̀kalẹ̀, ànábì wá wò pé kí wò láti wá ṣe é, ọ̀nà wo làá wá gbé gbà. Ìyẹn lolúwa padà ń sọ bí kan ní Al-Qur'ani pé wàláwùlà an thabbatnaka laqad kidta tarkanu ilayhim shay'an qalila. Àwọn onímọ̀ míì ní àyà ní pé torí ọ̀lọ́ ló ṣe pé ah, bí èyí bá ṣe páwa náà ta fẹsẹ̀ rẹ múlẹ̀ rẹ Muhammad, laqad kidta tarkanu ilayhim shay'an qalila, ìwọ náà ti fẹ́ rò pé àbí kan tiẹ̀ fì síbi tó fẹ́ fì sí ló wá ní àmọ́ mọ́ fi bẹ́ẹ̀. Wọ́n nígbò wá pé àyà padà wá sọ̀kalẹ̀. Àyà tí ó wá sọ̀kalẹ̀ ni pé òun ní wá ń báláǹsì tẹ̀kan tí a fi ní sí gbọ́, tá a fi ní sí lò, tá a fi ní sí mú, tá a fi ní mọ́ ọlọ́rẹ̀ wo pé ń bọ́ Ọlọ́run ti ní la yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din tó ká báwọn tí gbogbo nǹkan nù ká lè mọ̀ sí gbọ́. Olúwa wa sọ àyà kalẹ̀, ó sọ súrà kalẹ̀. Olúwa ní kúl rẹ Muhammad dá wọn lóhùn, àwọn tó gbé proposal wa bá ọ, tètè lọ́dọ̀ wọn padà. Kúl, ọmọ wa wípé ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum aabiduna ma a'budu wala ana aabidun ma abadtum wala antum aabiduna ma a'budu lakum dinukum waliyadin, lakum dinukum waliyadin. Olùwárí ànábì sọ fún wọn, kul ya ayyuhal kafirun, ọ ní mo pé ẹ̀yin kèfèrí. Ọba ànábì Olúwa ti pè wọ́n ya ayyuhal kafirun. Olùwárí sọ pé mo pé ẹ̀yin kèfèrí, la a'budu ma ta'budun. Máa sọ fún wọn jẹ́ ó yé wọn o, ipa ẹ̀yin kèfèrí tẹ́ nígbàgbọ́ yìí, la a'budu ma ta'budun, ntẹ́ ń jọ́sìn fún yìí, èmi ò ní jọ́sìn fún o. A lè máa dìjọ́sìn Olúwa kan náà. Ẹ máa sin tiyín, káwa náà máa sin tiwa. Nẹ́tíwọ̀kì fẹ́ dá mọ́ báwọn. La a'budu ma ta'budun, èmi mi ò ní jọ́sìn ma ta'buduna fún tẹ́ ń jọ́sìn fún. Wala antum abiduna ma a'budu, ẹ̀yin náà ẹ má lẹ́ máa jọ́sìn fún tèmi náà jọ́sìn fún o. Wala ana abidu ma abadtum, èmi sẹ́ ìní jọ́sìn fún tẹ́ ń jọ́sìn fún. Wala antum abiduna ma a'budu, ẹ̀yin náà ẹ má dààmú ara yín, ẹ má wulẹ̀ lẹ́ẹ̀ jọ́sìn fún tí ń jọ́sìn fún. Lakum dinukum, ẹ̀dẹ̀ sí yín mú, waliya din, èmi náà lẹ́sìn tèmi náà, kémi náà dẹ́sìn tèmi náà mú, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àti àyà tó lùwá ní la yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din.
Ipe èmi Ọlọ́run bò kọ̀ fún yín nípa àwọn aláìgbàgbọ́ tán gbógun tì yín bí ọ̀rọ̀ ẹ̀sìn. Walam yukhrijukum min diyarikum, pé wọ́n lé yín kúrò nínú ìlú yín. An tabarruhum, ìkọ̀ fún yín pé kẹ́ ẹ ṣe dáadáa sí wọn. Àṣé dáadáa tá a bá ṣe sí wọn, àǹfààní tá a bá jọ mọ́ bára wa sí pọ̀, àṣé kò gbọdọ̀ débi àlámọ̀rí ẹ̀sìn wọn. Ibẹ̀ la fi ní àyà ní ẹlòmí yìí làwọn kan dì múlẹ̀ ní. Gbogbo àwọn àfa àtẹ̀rí tán wọn gbé náà fílà lẹ̀, wọ́n ti ń ta àwọn èèyàn o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tàn wọ́n, wọ́n wá máa gbá wọn náfìlà nílẹ̀, ẹ máa bọ̀ wá o, ẹ máa gbé bọ̀. La ilaha illa. Mo tún rí pósítà kan, èyí ò tí ní tí wọ́n bá tún bọ̀ kan tún mú aṣọ ọ̀pá kan funfun kan tún mú dání. Subhanallah, aṣọ ọ̀pá kan kan tún mọ funfun. Àwọn tá a sì mọ̀mọ̀ náà ọgbọ́n tó bá ti ń bọ̀ wá náfìlà yìí, ẹ aṣọ funfun ni ó wọ̀. Ẹ kódà wọ́n sọ títí títí àwọn ń dawí ẹ̀gán wọn ní kó náà tún jẹ́ funfun. Inna lillahi wa inna ilayhi raji'un. Ǹjẹ́ kí ló dé? Ẹ wọ́n ní December 31st yìí náà. Olúwa ni wọ́n sọ fún wa yìí o, pé gbogbo pé a ní àkọ́ fún yín kẹ́ ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn aláìgbàgbọ́ kò débi ẹlẹ́sìn dé o. Kul ya ayyuhal kafirun, ìdá nábì ké fún wọn, la a'budu ma ta'budun wala antum a'biduna ma a'budu wala ana a'bidun ma abadtum wala antum a'biduna ma a'budu lakum dinukum lakum dinukum waliyadin. Àṣé gbogbo dáadáa tá a bá mọ̀ ṣe sí wọn, àṣọ ní báńdìrì. Kí ni báńdìrì rẹ̀? Báńdìrì rẹ̀ ni pé in tó bá ti jọ mọ́rọ̀ ẹ̀sìn wọn, àwọn náà ní nǹkan wọn. In tó bá sì jọ mọ́rọ̀ ẹ̀sìn wa, àwa náà làwa náà ní nǹkan wa. Ẹ Olúwa o, Ọlọ́run dákun má dà wá láàmú. Ẹ jàmá mùsùlùmí, ẹ rí i pé ọ̀rọ̀ yìí yanjú púpọ̀, ó sì clear. Èyí ò ń jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, lábẹ́ pàfẹ́ ṣàlàyé ìdájọ́ àdúrà ṣíṣe ní 31st of December táwọn èèyàn máa ń ṣe, abẹ́ẹ̀bẹ́ láwa o. Tọ́ lábẹ́ẹ̀bẹ́ náà ká tó wá tún wọnú bẹ́ẹ̀, ọdún ní ṣíṣe, ọdún ní ṣíṣe nínú Islam ó nídàájọ́. Ọdún ẹ̀sìn, ẹ̀sìn la fi máa ń fọdún ṣe. Kí aláàmọ́ fọdún ṣe yìí? Ẹ̀sìn, ẹ̀sìn ni. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ànábì ló dídì sọnù ọ̀rọ̀ rẹ̀. Ànábì jọ yé wa pé inna li kulli qawmin ìdá. Ànábì ní gbogbo ìjọ kọ̀ọ̀kan ní mọ́ lọ́dún tiẹ̀, abẹ́sọdún tí wọ́n jọ náà ni o. Ànábì wa ní wàhá, ànábì wa ní hadha ìdúná ahlal Islam. Tó ẹ̀yin mùsùlùmí náà, ẹ̀dùn tiwa náà rèé. Bá ànábì bá wá ń júwe pa wa náà ń lọ́dún tiwa, á jẹ́ pé àwọn ẹlòmíì náà mọ̀ lọ́dún tiwọn. Tá a bá ti ń gbẹ́ lẹ́nu ànábì pé hadha ìdúná ahlal Islam, jẹ́mọ́ ẹ dákun, ẹ bá ń dé ọ̀rọ̀ wọn. Àwọn àdífin ní níbi tí ń bọ̀, àmọ́ bí tá a fẹ́ lò náà nù kọ́rọ̀ wa lè mọ́gùn torí bí tá à ń lọ sí jìdí ẹ̀. Hadha ìdúná ahlal Islam, ẹ̀yin mùsùlùmí, ìdí tiwa rèé. Á jẹ́ pé àṣàwọn ẹlòmíì náà máa ń ní ìdí tiwọn pẹ̀lú gbólóhùn tó wí pé inna li kulli qawmin ìdá, pé gbogbo ìran kọ̀ọ̀kan ní máa ń ní ìdù tiẹ̀. À ń sọ ilé ìpẹ̀lú páwọn èèyàn kan wọ́n tún ti wá sọ di pé àá ẹ̀sìn wa ní àmọ́ yẹn náfìlà ní December. Èyí yóò kàn sí wọn, àṣà ni, kò kàn sí irọ́ o, kì í ṣàṣà o, ẹ̀sìn ni o, ẹ̀sìn ni. Kódà tọ́ bá rí yí tọ́ yí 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 lọ́dọ̀ ara rẹ̀, ọwá yí pé àkódà àwọn Kírísítẹ́nì kan náà ní ẹ, ó gbọ́dọ̀ fọ́ọ̀lù síbì kan. Tí ò bá ti ṣe àwọn Kírísítẹ́nì, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ fọ́ọ̀lù síbì kan ká tó máa sọ pé àṣẹ January àṣẹ òòṣà ní jẹ́ bẹ́ẹ̀, òòṣà Janus ní jẹ́ bẹ́ẹ̀. Táyé pé gbogbo ohun tí wọ́n bá celebrate ní January 1st, kí ni yóò máa jẹ́? Òòṣà náà fẹ́ sọdún rẹ̀, òòṣà ní òòṣà tán wá fẹ́ sọdún rẹ̀ yìí, òun lẹ́yìn wá làwa wá. Ìwọ mùsùlùmí, wọ́n wá fẹ́ sọdún òòṣà, ìwọ wá ní parí ọdún ní lọ́dọ̀ tiẹ̀. Àwọn tán ní nǹkan láwọn ń parí ọdún òòṣà, ìwọ ní ìwọ parí kàlẹ́ndà. La ilaha illallah. Ẹ ti já pàkíyèsí ara wa jẹ̀mọ́. Ṣé báwa náà máa ń gbọ́ lẹ́nu àwọn àfáà tí ò bá tiẹ̀ ká tíra débẹ̀ pé aláwọn kinní kan tó ń pè ní àwòkọ́tù náháyì, àwọn àkókò tán kọ̀ fún wa pé ẹ gbọ́dọ̀ kírun lákòókò yìí. Èyí kàn má àkókò méjì péré nínú àwọn àkókò. Àkókò ìgbà tó òòrùn bá ń yọ nídàájí, wọn ni a mọ́ kírun. Gbogbo tí ń jẹ́rùn ẹ fílẹ̀. Ìdáhùn àfáà kan máa ń fà mọ́ra wọn lẹ́nu ni pé àwọn sọ̀làwátì tó ṣe pé zawatul asbábì ni wọ́n. So pé sọ̀láàtì tó bá jẹ́ zatu sábàbí mu'ayyanin, àwọn míì gbà pa lè mọ kí ní àtàfi wákìtì náà yìí. Àmọ́ bẹ́ẹ̀ nǹkan la fẹ́ lọ lé nítorí ọ̀rọ̀ tẹnu àwọn onímọ̀ kò lé lórí ni.
Àmọ́ kí la fẹ́ mú ni pé àwọn àwòkọ́tù náàyè tán ni a mọ́ kírun gbà tóòrùn bá ń yọ yìí. Ǹjẹ́ kí ló dé? Ẹ ṣe tá a fi gbọ́dọ̀ kírun bóòrùn bá ń yọ? Ńgbà sẹ̀rí ẹ̀ mọ̀ mú ìlànà tá a mọ̀ rí tàlílù látọ̀dọ̀ ànábì, wọ́n nítorí àkókò òun làwọn tí wọ́n ń bọ náà ó náà ṣe kí ni? Náà ń forí kanlẹ̀. Subhanallah. Pé so ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà má wàá forí kanlẹ̀ lákòókò náà, kó lè má jọ pé nǹkan kan náà lẹ́jọ́ ń ṣe, kó lè má jọ pé ẹjọ́ ń bọ náà. Tọ bí wọ́n bá wá ní ẹ àwọn ní jẹ́nọ́ọ̀sì lè máa sọdún òòṣà jẹ́nọ́ọ̀sì o, èmi ń tèmi o, àìparí kàlẹ́ndà ni èmi ń ṣe ń tèmi o. A ní àà bọ́ ọtí ẹ̀ wá ti bẹ̀ ń wò ó pé irun ó lóore jàdúrà tó fẹ́ ṣe ń lọ, irun kíkí ó lóore jàdúrà ń lọ. Ọlọ́run wá ní ẹ má kírun. Ǹjẹ́ nítorí kí ni? Torí pé ó bọ́ sákòókò táwọn kan ń bọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹ ìwọ náà fàdúrà nílẹ̀, nítorí pé ó bọ́ sákòókò táwọn èèyàn kan tí wọ́n fẹ́ bọ òòṣà wọn. Tíbẹ̀ ẹ̀hún náà wò ó, ẹ jẹ́ àjọ sí làákàyè. Jàmá, eléyìí náà tún jẹ́ nǹkan nínú nǹkan tí a fẹ́ bára wa sọ, tá a ṣe gbọ́dọ̀ bùkátà sí ká gbàgbọ́ yé ara wa lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. So gbogbo wọn tó o bá ń bá wọn yan náfìlà, ń bá wọn ṣe special prayer, kódà ẹlòmíì ń bẹ òun wò pé ẹ tàjúdù lòun ò ní lọ, àmọ́ nínú yàrá èèyàn àfa àsìkò tún máa lè bẹ lọ́hùn hátà nínú yàrá rẹ. Ṣé ọ̀sàfẹ́ ṣe ń torí pé ẹ fẹ́ bọ́ sọ́dún míì ni? Àlọ́ ní ṣe pẹ̀lú àní ò bá Ìsìláàmù lọ, àní Ìsìláàmù rán wa níṣẹ́ yìí hùn. Jàmá, eléyìí náà ó tún jẹ́ ọ̀kan tó bàbá wa rí báyìí. Ǹjẹ́ December 31st ǹjọ́ wá special? Sọ́jọ́ yẹn special? Kò special. Ẹ̀sìn àyà kan ò sọ fún wa ní Alukurani pé December 31st is special. Ààrí ọ̀rọ̀ kan, hatta wala hadith da'if wala hadith mawdu', hadith mawdu' kó yẹ pé wọ́n gbé gbá kàn gbé àgbélẹ̀rọ ni. Gbọ́dọ̀ mọ́ walaw hadithan mawdu'an lam yathbut fi hadha al-amr, lam yathbut fi hadhihi al-qadiyya. Kò nílẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń wí. Àdìsí tí ó yẹ pé wọ́n dàda parọ́ mọ́ ànábì kò tí ẹ̀ rinlẹ̀ lórí pé ah, December 31st special. Ọdún táwọn kèfèrí gan mọ́ ṣe tá ànábì bá wọn lórí ẹ̀ ń gbòde Mọ̀dínà, ànábì tún pàrọ̀ ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ọjọ́ ní special lọ́dọ̀ tiwọn. Àmọ́ gbà tí ò ti special lọ́dọ̀ Ọlọ́run, ànábì ní Olúwa ti fọdún 2 míì rọ́pò fún yín. Òru December kò special, òru December ò special, oṣù December ò special nínú Alukur'an. Lóòótọ́ àrí àyà Alukur'an ìjà mọ̀ pé àwọn oṣù lọ́dọ̀ Ọlọ́run ọba olóńkà. Àyà Alukur'an ó jáwé kí ni jọmọ́? Oṣù lọ́dọ̀ Ọlọ́run ó ní kí ni o? Ó ní òǹkà. Alukur'an sì gbé wá. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Olúwa sọ fún wa ní Alukur'an pé inna iddata shuhuri inda Allahi 12 shahra. Allahu akbar. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Olúwa ní inna iddata shuhur, Ọlọ́run níbẹ̀ bá ní ẹ máa ka òǹkà dájúdájú. Sùúrù àtànkẹ́ ìbẹnu sùúrù ayà àtànkẹ́ yìí ìbẹnu Suratu Tawba, Quran chapter 9 ayah 36. Ẹ dákun, ẹja lọ rèé sí wò. Quran chapter 9 ayah 36. Olúwa ní inna iddata shuhur, Ọlọ́run ní dájúdájú òǹkà oṣù lọ́dọ̀ òun Ọlọ́run ọba, inda Allah, lọ́dọ̀ Ọlọ́run ọba àlìkíọ́lá, 12 shahran, Olúwa ní 12 ni o. Fi kitabillah, nínú tírà tòun Ọlọ́run. 12 tólúwa ń wí kìí ṣe January to December. 12 tólúwa ń wí òní bírú àwọn oṣù tá a máa ń ká, Rabiul Awwal, Rabiul Thani, Muharram, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó tiẹ̀ ṣe pé èwo ló bẹ̀rẹ̀, Alukurani ò sọ fún wa. Èwo ló bẹ̀rẹ̀ nu oṣù ojú ọ̀run náà, súnà náà ò sọ fún wa. Ẹ̀rí pé ìta àmọ́ ń kà ní pé Muharram ní ìbẹ̀rẹ̀ oṣù. Gbogbo àfa kọ́ lórí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ àwọn kan máa ń pa mí lẹ́rìn, àwọn tó láwọn tẹ̀lé Imam Maliki. Imam Maliki ó gbà pé Muharram lóṣù àkọ́kọ́, Rabiul Awwal ní máa ń kà. Imam Maliki, Rabiul Awwal ní first month nínú kàlẹ́ndà tí Imam Maliki. Ó sì nídìí, ó sì ní tó ní à ṣebí jíra lálẹ́ kàlẹ́ndà yìí mọ́. Ẹgbẹ́ nu oṣù wo lànàbì ṣe ìjírá? Ṣebí nu Rabiul Awwal lànàbì ṣe ìjírá? Tó bá rí bẹ́ẹ̀, Rabiul Awwal lòun ó mọ kà ní first month of nínú kàlẹ́ndà Islamic ìjírá kàlẹ́ndà. Bí Imam Maliki ti gbọ́ tiẹ̀ yé nu. Àmọ́ àwọn àfáà tó kù ọmọ Muharram tó káwá mú bẹ́ẹ̀. So oṣù lọ́dọ̀ Ọlọ́run ó ní 12 shahran, òun náà làwọn oṣù méjèèjìlá. Ẹ̀hàn pa sọ pé Alukurani kan ló sọ pé kan ní ìbẹ̀rẹ̀, kò sọ pé kan ló pin. Alukurani ò dá síbẹ̀ ń. Èwo ni ó bẹ̀rẹ̀, èwo ni ó jópin, Alukurani ò sọ̀rọ̀ nípa ẹ̀. Tọ́ ńgbò wá rí bẹ́ẹ̀, àwọn Lárúbáwá sì ti ń ka oṣù yìí Wọ́n ti mọ Muharram, wọ́n ti mọ Dhul-Hijjah, wọ́n ti mọ Dhul-Qa'dah, gbogbo ẹ̀ Lárúbáwá ti mọ̀. Dhul-Qa'dah ń tán máa ń ṣe ń bẹ́ nígbà dénú Islam náà ní Islam náà ni a máa ṣe. Alukurani ó ṣàlàyé gbogbo eléyìí fún wa. So inna iddata shuhuri inda Allah 12 shahra, dájúdájú òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run mélòó ni? 12 olóǹkà oṣù. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run wa ní fi kitabillah, nínú tírà Ọlọ́run 12 ni o. Yawma khalaqa samawati wal ard, níjọ́ tó lọ́run ọba ti ń dá sánmà àtilẹ̀, Olúwa wa ní àmọ́nú àwọn oṣù méjèèjìlá yìí, minha arba'atun hurum, Ọlọ́run láwọn mẹ́rin kan bẹ́nu ẹ̀, oṣù èèwọ̀ ni wọ́n, oṣù ọ̀wọ̀ ni wọ́n, oṣù àbọ̀wọ̀ ni wọ́n, oṣù abèèwọ̀ ni wọ́n. Àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, jàmọ́, kò sí tó kan lọ́n pẹ̀lú December. Alukurani ò júwe pé December fún wa. Oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí náà sì rẹ, Ọlọ́run ọba òjúwe rẹ̀ nu àyà yìí. Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó wá ṣàlàyé àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin náà tó jẹ́ oṣù àbọ̀wọ̀, tó jẹ́ oṣù àpọ́nlé. Nígbà tá ànábì ó ṣàlàyé àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin, nínú àwọn ẹgbàá wa kan, ànábì wá ṣàlàyé ẹ̀, ó wá jẹ́ oyé wa ńgbà tí ó dákọ oṣù ojú ọ̀run là ànábì mọ̀ fi gbé lẹ̀, kì í máa ṣe December. So kí ni wọ́n special lórí pé à ń parí December? Èyí tó jẹ́ tóṣù ojú ọ̀run kò special pé ń parí ń lọ sópin. Ìgbà tá ànábì ó mọ ka àwọn oṣù àbọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ó jẹ́ ó yé wa pé mẹ́ta kan wà papọ̀, ẹyọ kan dá dúró. Làwọn afáàmọ́ sọ pé ọgbọ́n thalathatun sard wa wahidun fard. Thalathatun sard, pé mẹ́ta kan bẹ, ó ṣe kí ni, ó tó tẹ̀léra wọn. Èyí ò ní bí Dhulqa'dah, Dhulhijjah, shaharullahil muharram, mẹ́tẹ̀ẹ̀ta náà nù. Sọ́rí èyí tá a pè lóṣù kejìlá àtọ̀sù kínní, wọn pàápọ̀ ni. So kò sí pé kan òpin ọdún, ìbẹ̀rẹ̀ ọdún, Islam ò recognize yẹ. Islam ò mọ kíní kan ìkan lópin, Islam ò mọ pé ìkan nìbẹ̀rẹ̀. Èyí ò jọ kan báwo. Ànábì wa ní wà wahidun fard, nínú mẹ́rẹ̀ẹ̀rin tó lùwà pè lóṣù àbọ̀wọ̀, ẹyọ kan nù ẹ̀dá dúró. Ǹjẹ́ ẹyọ kan wo ni? Òun náà ni Rọ́jàbù. Rọ́jàbù táwọn olóòkan ọlọ́mọṣẹ́ àjọba wa lẹ́yìn pẹ̀lú ọ̀yà àti àlàáfíà, ó fún wa níṣẹ́ olóore ṣe ní gbogbo àsìkò tá a bá lò láyé. Jàmáà mùsùlùmí, eléyìí já mọ̀ pé December 31st kò special lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ṣá wá lóru tó special àbá ní ibi à ń lọ rèé? Àwa lóru tó special lọ́dọ̀ Ọlọ́run. A ní òru tó jóru àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run. A ní òru tó lùwá júwe fún wa pé òru yìí lọ́dọ̀ èmi Ọlọ́run, tọ́lọ́run bá yìí ṣe ń pè wá pé ẹ̀yin ọmọ ànábì Ádámù, ẹ má fòru yìí ṣeré o. Ẹ̀yin ọmọ ànábì Ádámù, ẹ má fòru yìí ṣeré o. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ká ànábì náà tó lọ, ànábì náà tẹ́ńpẹ́lẹ́ mọ́rọ̀ òru yìí pé òru kan bẹ́ẹ̀, òun ní special night. Jàmá, nǹkan mọ̀ wá ṣe wá nílẹ̀ Yorùbá o. Òru tọ́lọ́run wá júwe fún wa, àwa fọwọ́ fúfú yẹmu nílẹ̀ Yorùbá. Òru táwọn arán wa ń ṣe rẹ̀ ńlá wa ń tẹ pósítà lé lórí, làwa ń fi àdúrà sí, làá tún wá ń ṣe àdúrà nìkan tún mọ bó jẹ́ pé bídíà ní special wọn o. Àmọ́ bá a ṣe ń fa àwọn special things sí yẹn, ó túmọ̀ sí pé òru ní tóbi lọ́dọ̀ wa. Ẹ dákun, ńgbà wa bá wá wò ó póru òru bẹ́ẹ̀ tóbi, Alukurani sì lóru tó pọ́nlé, Alukurani sì lóru tó gbéga, àwa pa yíò tì. Èyí tá Alukurani ò sọ̀rọ̀ ń pa ẹ̀, òun la wá ń gbé gẹ̀gẹ̀, òun la wá ń gbé tóbi, òun la wá ń dáná fìlà alẹ́. Kódà àátúnrà àwọn tán máa ń pẹran nítorí àdúrà 31st tí wọ́n pa màlúù. Èmi mọ àwọn ẹni tó ṣe pé láti bí ọjọ́ 15 sẹ́yìn báyìí, 15 days làwọn fi ṣe tiwọn, tí wọ́n wá mọ àfà, tí wọ́n mọ láwọn yẹn náà fìlà, tí wọ́n mọ pariwo àdúrà. Ẹ dákun, lóòótórí 31st kéèyàn sì lo 15 days. Òru tó lùwà júwe fún wa gan nínú Alukur'an, ta ló jòrò àbí gbogbo tán ni a fi ṣe wàhálà rẹ̀ kò ju 10 days lọ. 10 days ni. Ǹjẹ́ kí lòru ọ̀hún? Òun náà ni tó lùwà ń sọ fún wa nínú Alukur'an. Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala, Olúwa jẹ́ á mọ̀ pé òru kan ń bẹ, òru abiyì. Olúwa ní inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma Laylatul qadr laylatul qadri khayrun min alfi shahr tanazzalu al-malaikatu warruhu fiha bi'idhni rabbihim min kulli amr salamun hiya hatta matla'il fajr. Olúwa ní kẹ́lí mọ́ bí tó rù yìí lágbára dé, Alukurani gan inú òru náà la sọ kalẹ̀ sí. Olúwa ní inna anzalnahu fi laylatil qadr, Ọlọ́run la sọ Alukurani kalẹ̀ lóru Laylatul qadr. Wà má adraka má Laylatul qadr. Ìrẹ́ ànábì ìgbó lọ ti mọ bóru náà ti tó. Irú ìbéèrè báyìí tọ́lúwa bá gbé wá, ń júwe bí òru ti tóbi tó nù o. Olúwa ní wà má adraka má Laylatul qadr, kí ló jẹ́ ọmọ bóru Laylatul qadr ti tó?
Laylatul Qadri khayrun min alfi shahr. Olúwa lóru Laylatul Qadri ó lóore ju 1000 oṣù lọ. Òru Laylatul Qadri ó lóore ju ẹgbẹ̀rún ẹgbẹ̀rún oṣù. Olúwa ò sọ pé 1000 ọjọ́ o, ẹ dákun ẹgbọ́n yìí jàmọ́. Olúwa ò sọ pé 1000 wákàtí o. Ọlọ́run ní Laylatul Qadri, òru tá a pè lóru Laylatul Qadri ẹyọ kan péré ni, àmọ́ khayrun min alfi shahr, ó wá lóore ju 1000 oṣù lọ. 1000 oṣù ń gbà wọn mọ kakuléètì ẹ̀ pé òru mélòó la wá yọnu ẹ̀, ọdún mélòó ni yóò jẹ́ ńgbà tá a bá kà á, wọ́n lá sì mọ ká bíi 83 years and 4 months. Subhanallah, 83 years and 4 months. Ó ní òru Laylatul Qadri lóore jùlọ. Wọ́n á ní 83 years and 4 months yìí bá Laylatul Qadri. Ọlọ́run sọ pé Laylatul Qadri ó wá wà nípò alfi shahari nírọ́. Olúwa ló tún dáa ju 1000 oṣù lọ. Yẹn ni pé ẹ yọ 83 years and 4 months kalẹ̀, Laylatul Qadri sì tún wá ń bẹ wájú. Ọdún mélòó lẹ́yìn wá fi bá a? Jàmá, irú òru yìí ọwọ́ wò la fi wá mú? Nígbà àwọn èèyàn sọ tí wọ́n gbé wọlé lẹ̀ Yorùbá wa, wọ́n sọ di jẹ̀mú, wọ́n wá máa tẹ àpòwé ruabu yìí, wọ́n mú chairman bí wọ́n tún ṣe gbowó ni wọ́n wà á. Gbogbo irú àwọn náfìlà náfìlà tẹ́ wá ń gbé dìde yìí, ṣe bí gbà tó yẹ kẹ́ ẹ máa gbé dìde nu. Ṣètọ́nù ni ẹ, ṣètọ́nù ni. Dákun, gbogbo owó tó bá kù mẹ́ mọ̀ ṣe mọ́ o. Ọjẹ́ àfáà, dákun, bọ́ tí ń gbọ́ wà yìí, mọ̀ ṣe mọ́ o. Ìmọ̀ràn ni o, ìmọ̀ràn ní ká lè jọ bólúwa wa dáadáa. Irú ìdààmú tẹ̀ ń kóra yín sí ní December 31st yìí, àsìkò Laylatul Qadri la máa ń kó sí. Ṣáárí Laylatul Qadri tó rí pó tóbi lọ́dọ̀ Ọlọ́run, Olúwa wa mọ̀ọ́mọ̀ sí nǹkan kan. Ǹjẹ́ kí nìkan náà? Ọlọ́run wa mọ̀ọ́mọ̀ fòru ní pamọ́, ó mọ̀ọ́mọ̀ fi pamọ́ ni. Yàrá àwọn àdìsí kan tá a máa ń ké, tá a máa ń rí inú tíra bẹ́ẹ̀, báwọn àdìsí ní ti lọ náà nù o. Àmọ́ àwọn àdìsí ètò ní tẹ́lómi máa ń gbọ́yé mẹ́. Wọn là nàbùwà Muhammad sallallahu alaihi wasallam, ó sùn, ó lálàá, ó ti wá rí ọjọ́ tí Laylatul Qadri gangan tó fọ́ọ̀lù sí nínú oṣù Ramadan. Ó ti mọ̀. Ìgbà nábì wa mọ̀, ǹjẹ́ kó máa bọ̀ wá jíṣẹ́ fáwọn mùsùlùmí pé ah, òru tó ní wá sọ́nú àlùkùránì, ọjọ́ báyìí ni yóò máa jẹ́. Ìgbà nábì dé, àwọn sàábé méjì kan bá ní gbólóhùn aṣọ, wọn ń búra wọn. Nígbà nábì tí ń bá wọn parí ìjà, ó ti tó, ó ti tó. Ìgbà wọn ó parí ìjà, nábì ni ah, mo sì rórùlé Laylatul Qadri, mo ní wá sọ fún yín o, àmọ́ lágbájá àti lágbájá ń jà, òun ló wá jẹ́ ń gbàgbé, àmọ́ ẹ lọ rèé wá sí mẹ́wàá gbẹ̀yìn. Ó yá, ànábì ni ẹ wá sí àwọn odd number, ẹ wá sóru 21, òru 23, òru 25, òru 27, òru 29. Ànábì ni ẹ wá bẹ́ẹ̀, ẹ wá bẹ́ẹ̀, ẹ ṣe kòńgẹ́ rẹ̀. Ẹ dákun, àwọn méjì ń jà, àwa lànàbì gbàgbé òru Laylatul Qadri, ayé ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni bó ṣe wà nù hadith nù. Àmọ́ Ọlọ́run ọba fẹ́ kó gbàgbé ni, torí pé àyà ń sọ̀kalẹ̀ fáànábì lójú idà, àyà ń sọ̀kalẹ̀ fáànábì lójú iná, àyà ń sọ̀kalẹ̀ fáànábì lójú ogun, ànábì ò sì gbàgbé. Ìṣe wa ń gbàgbé òru Layla, ó ti wá ń gbàgbé òru Laylatul Qadri. Aṣọ Ọlọ́run ọba mọ̀ọ́mọ̀ wò pé ah, kíní yìí òru ńlá ni, ya tọ́jú ẹ̀ fáwọn èèyàn. Ẹ wá wo ohun tá a wá ń ṣe káàkiri. Jàmá, ẹ jẹ́ fún wa láwọn àpèjúwe kan. Bí èèyàn bá mú ₦1,000 lóru Laylatul Qadri, ó wá fi ṣe sàárà pẹ̀lú àníyàn tọlọ́run. A wá rí ẹnìkan, òun wá lo 100 years láyé. Ńjọ́ ó ti wá wà níbi ọmọ 15 years, látijọ́ tó ti pé 15 years ní tí máa ń fi 1,000 naira ṣe sàárà, 1,000 naira ṣe sàárà, 1,000, ìwà máa ń ṣe bẹ́ẹ̀. Ó wá fi ṣe bẹ́ẹ̀ fá, ó sì fi pé ọmọ 100 years. Látìgbà tó ti pé ọmọ, ó túmọ̀ sí pé ó ṣe bẹ́ẹ̀ fún odidi tó fi pé 85 years. Jàmáà mùsùlùmí, ẹni ó fi 1,000 péré ṣe sàárà ní, ó lóore jẹni tí ń ná 1,000, 1,000, 1,000 fún 85 years yẹn lọ. Torí 83 years and 4 months, Al-Qur'an lóru Laylatul Qadri lóore jù bẹ́ẹ̀ lọ. Ìtumọ̀ rẹ̀ nú o. Ìtumọ̀ pé Laylatul Qadri khairun min alfi shahr. Iṣẹ́ olóore tó o bá ṣe nú ẹ̀, láàdá tó o gbà ó ti ju tàwọn tó kù ní lọ. Èèyàn wá ké Al-Qur'an nínú ẹ̀, ó wá ké péèjì kan, àbọ̀ gbìyànjú ọrí odidi Al-Qur'ani kan parí lóru rẹ̀. Ọkú oríire o. Oríire tó o ṣe, ó wájú ẹni tí ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́ fún 83 years and 4 months lọ. Òru Laylatul Qadri lórí bẹ́ẹ̀. Olúwa ní Laylatul Qadri khairun min alfi shahr.
Tanazzalul malaikatu warruhu fiha. In tó lè jẹ́ káwọn 83 years and 4 months ẹ bá Laylatul Qadri ni pé tóòrù Laylatul Qadri kan bá wọnú ẹ̀, torí pé wọ́n ti ló lóore ju alfi shahrin lọ, biduni Laylatul Qadri náà wí, tí ò sí Laylatul Qadri nù ẹ̀. Àmọ́ ká lọ bá lo 3 years and 4 months, Laylatul Qadri wá tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọọdún, irú yìí nǹkan là ń wí, irú yìí náà sì kọ́ lálùkùránì náà ń sọ. Àlùkùránì Laylatul Qadr khayrun min alfi shahr. Ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wá kù ń bẹ́ẹ̀, ẹ mọ̀ lọ́ọ̀rẹ́ jáwọ́. Ẹ tún wá ń fi condition bú sí i, kán máa má sọ funfun wá, kán máa mọ́pá kan wá, ẹ kán máa wọ gbogbo ẹ̀ funfun, aṣọ funfun, fìlà funfun, aṣọ funfun, ìborùn funfun, gbogbo tí wọ́n wọ̀ sábẹ́ náà kó máa jẹ́ funfun. Ńbolẹ̀ ti rírú ẹ̀? Ṣé nítorí kẹ́ ẹ ṣáà lè pè fáwọn èèyàn kó lè jọ wọ́n lójú, kẹ́ ẹ lè sọ fáwọn èèyàn kan lè rò pé ọ̀rọ̀ ńláńlá lẹ sọ, ẹni tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù. Torí tí ò bá ṣe pé ẹ ṣàfẹ́ fi wá káwọn èèyàn ó lè rò pọ̀rọ̀ ńlá lẹ sọ, ẹ dákun, kí ni bẹ́ẹ̀ ń bi aṣọ dúdú àtàṣọ funfun? Kí ni bẹ́ẹ̀ ń bi ìwọ̀tẹ́lẹ̀ dúdú àti funfun? Anábùwà Muhammad sallallahu alaihi wa sallam tó já mọ̀ pé tó ní ilbasu min thiyabikumul bayad, ó ní ẹ máa wọ funfun nínú àwọn aṣọ yín, torí pé bẹ́ẹ̀ ni wọ́n aṣọ yín ni wọ́n fi sí yín àbí. Wọ́n ká àdìsí nì náà tiẹ̀ lẹ́fẹ́ lò ká gbà bẹ́ẹ̀, ká lóun lẹ́fẹ́ ìwà comment ń pa àdìsí ń báyìí o, kí ni fíkìú rẹ̀, kí lálàyé rẹ̀, ń comment ń bẹ̀. Káwá mú pàdísì nì lẹ́fẹ́ lò níbi wíwọ̀ lànàbí ń wí, níbi wíwọ̀ kéde pé ẹ fẹ́ ṣàdúrà. Ànábì ṣàdúrà láì wọ funfun láì mọ iye àyè. Ànábì ṣàdúrà, Ọlọ́run ọba náà sọ pé nínú májẹ̀mú tàbí gbàdúrà yìí ni ẹ wọ aṣọ funfun, ẹ má tàwọn èèyàn mọ́, ẹ má torí pé kó bá lè kó lè tóbi létí àwọn èèyàn. Torí gbà tán bá sọ fún yàn pé àdúrà tá ń lọ lọ́la funfun làwọ̀ o, kódà wò ó ìtọ́ ẹ̀bẹ̀rẹ̀ sí ààrẹ tó bá wọ̀ ó túbọ̀ lọ jẹ́ funfun. Ẹ̀mọ̀ aláìmọ̀ kó wò pé àdúrà yẹn máa lágbára gan o, yóò wá tóbi lójú irú àwọn èèyàn bẹ́ẹ̀, lójú àwọn aláìmọ̀ kan. Ẹ má torí pé àwọn èèyàn mọ nǹkan nínú nílẹ̀ Yorùbá yìí kẹ́ ẹ mọ wá tàn wọ́n jẹ. Ẹ má tan aráyé mọ́, ẹ sinmi ẹ̀tàn, ẹ sinmi agbájá, ẹ̀já lọ rè bẹ̀rù Ọlọ́run. Ìwọ náà, ìwọ mùsùlùmí, ìwọ náà dákun, má jẹ́ kí wọ́n tàn ọ́ jẹ mọ́. Ibi tí wọ́n tàn wọ́n náà jẹ dé, ó yẹ kó tó gẹ́, àbí kò tí ì sú wọn náà. Gbogbo àwọn nǹkan wọn yóò lé abẹ́ ṣàdúrà ṣe wá ń di ká wọ funfun, abẹ́ ṣàdúrà ṣe wá ń di December 31st, àwa ń gbéra wa ní condition tó lùwọ́ ò gbé wa, àwa ń kí nǹkan tó lùwọ́ ò kì bọ́ tọ́lọ́wọ́ bò rán wa, àwa ń mọ̀ọ́mọ̀ kì bọ́ kọ́rọ̀ wa ó bá a lè tà létí aráyé, kọ́rọ̀ ó bá a lè dùn létí aráyé, kó bá a lè jẹ́ táwọn èèyàn wò pé yes, mashallah, masha. Torí pé ẹni bá gbọ́ pé pátá àdí rẹ̀ tó jẹ́ funfun, yóò wò ó pé yes, àdúrà gangan leléyìí. Tán lè gbé condition báyìí. Àfa àwọn tí wàá débi náà fílọ̀ ọ̀hún, wọ́n wá rí kàrámọ̀, ọwọ́ àmọ́ ra àwọn ariwo, ọwọ́ àmọ́ ra àwọn method oríṣiríṣi, àwọn logic oríṣiríṣi, ọwọ́ àmọ́ rí. Àmọ́ àwọn tí wọn náà bá ti ka mọ̀ kọ́mọ́tò Hariri, ọmọ wọn pé mọ́ ní àjò àbúṣe Sàrújì ọ̀nà ń lò. Wọ́n wá máa lo Sàrújì báwọn èèyàn, wọ́n kàn máa lo àwọn nǹkan tó yẹ pé kó ṣáà lè tóbi, kó lè jọjú, kó lè lápọ́nlé. Wallahi alazim, ọ̀gọ̀rọ̀ àwọn tán máa ń ṣe kí náà máa ń sọ fún ara wọn, àmọ́ bá ti fẹ́ túbà ni. Ìmíì tí ò bá túbà ń gbà bẹ̀rù Ọlọ́run bá mú dáàrí kan, yóò mú sọ bẹ́ẹ̀ pé àwa náà mọ̀, àmọ́ bá a bá sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn kò ní jọ wọ́n lójú. In tó fanu o, gbogbo condition kìíní kan white, aṣọ white, bàtà white, Alukurani ò kò gbé wá o, sunna anabuwa Muhammad gbé wá. Ẹ máa wọ aṣọ funfun tẹ́ ẹ bá sì lẹ bá nu sunna, kì í ṣe tó ní pé ẹ fẹ́ ṣàdúrà. Ẹ má tara yé mọ́, ẹ má tara yé mọ́, ẹ má tàwọn èèyàn jẹ. Kí ẹ sì àwọn sì máa sọ fún yín sí ara àwọn eléyìí tá à ń wí yìí, wàláyà nídákẹ́ rẹ̀. A máa mọ̀ pé lágbára Ọlọ́run yípadà ó máa bá àwùjọ wa. A mọ̀ pé lágbára Ọlọ́run kálukú wa náà gbọ́. A mọ̀ pé lágbára Ọlọ́run ní kálukú náà gbà. Àwọn ò lẹ́nìkan bá jà, àfi ká ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí. Àwọn tí ń bá ti ń jẹ́rọ́ kájó yára yé pé irọ́ ni, torí kéèyàn máa ní aṣọ funfun ni ẹ wọ̀ wá, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, kò lẹ́fídẹ́ǹsì, kò ní aláàánábì ṣàdúà níbi tó ti wọ aṣọ tí èsè funfun àtọ́, ó ṣe lórí mímbàrí, ó ṣe níbi tí ètí sórí mímbàrí. Tàbá nígbà ànábì máa ní special method kan tí fi máa ń ṣàdúrà, ẹ mọ̀ bá rú ẹ̀ níbi salatul istisqa. Kódà bá ànábì àti tẹ́wọ́ ń gbà míì tí ó bá ṣe àwọn tìlà áàtù kan táwọn àdúrà bá dójú ẹ̀, ànábì náà láwọn method kan tí ó gbé wa tá a rẹ́rìí fún àwọn yìí nǹkan àti ẹ̀mọ́ rí kẹ́ ẹ mọ́ ṣe. Ìgbà tẹ́ ẹ bá tún ṣe ẹ̀ tún yìí lójú padà ní ànábì àtẹ́wọ́ àdúrà. Ànábì gbà tẹ́ yóò tún dé ẹni torí kẹ́ ẹ lè lórí ńláńlá gbà ẹ ṣe báyìí, ìwò làbùrọ̀ tún ṣe báyìí. Ó ní torí pé oore tó bá ń bọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́ wọlé bá a gbé sọ ṣe bí yóò mọ jábọ́ bọ̀ báyìí ni. Àdúrà ọwọ́ tán ní atẹ́ ẹ̀kọ́ kan ló jẹ́.
Ẹ̀kọ́ pa fi yẹpẹrẹ ara wa ni. Ó rí i pé ẹni bẹ́ẹ̀ tọrọ bára náà tí wọ́n náà ti ń ṣe báyìí sí ọ, tí ń ṣe báyìí, tí àánú ó ṣèwọ gan pẹ̀lú ọwọ́ tí kàn náà báyìí. Walillahil mathalul a'la, àpèjúwe Ọlọ́run wa ga jù báwọn náà lọ. Lànàbùwà Muhammad sallallahu alaihi wasallam pé ó ní ojú gbẹ́njọ́ tẹ́yìn bá tẹ́wọ́ báyìí, tẹ́ Ọlọ́run ó wá bẹ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó ní ojú á sì mọ ti Ọlọ́run pé èyí eléyìí wá tẹ́wọ́ sí mi, wá ní fún ní nǹkan náà. Ànábì ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ọlọ́run ó kà irọ́, ọ̀gbọ́dọ̀ tẹ́wọ́ ká mọ̀ fún wọn, yóò wá ṣe nǹkan náà. Ìdí tá a ṣe tẹ́wọ́ nù o. Ìgbà wọn tún gbé dé ní àfi ká mọ̀ ná báyìí, ẹ tẹ́wọ́ àdúrà, ẹ tẹ́wọ́, ẹ gbé kó dé báyìí, ẹ tẹ́wọ́, ẹ nà sókè, a lè ná àfà. Níbi ànábì àmọ́ ṣàdúrà dé, ànábì ànáwọ́ débi pé gbogbo abíyá rẹ̀ báyìí lẹ́fẹ̀ẹ́ mọ́ nígbà tá ànábì máa ń ṣàdúrà, tí ó ibi tí ó náwó sókè dé. Lára mẹ́tọ́ọ̀dù tá a tún rí tá ànábì fi máa ń ṣàdúrà, wọ́n tún yí padà ńlẹ̀ Yorùbá. Ó ní pé tàdúrà bá dójú ẹ̀, ànábì lè yí báyìí. Àfà ọwọ́ ẹ̀yìn báyìí ànábì àfi máa ṣàdúrà, ẹ̀wẹ̀ kéwájú ẹ̀ lámọ́ tẹ́, yóò wá yí báyìí. Ìgbódélẹ̀ Yorùbá, àdúrà tí wọ́n bá fẹ́ yan ọwọ́ ṣe, wọ́n fẹ́ ṣépè fún yàn ni. Àfà ó wà ká tàbá tí àdá, bisimilahi tabati àdá àbí làbí wà tábà máa gíná ní malu wa ma kasaba sayasula narun dhata lahabi wa mura'atuhu hammalatal hatabi fi jidi hablum min masad p p p. Àfà wọ́n fẹ́ sọ́nà bẹ́ẹ̀ ni. Kánílé náà ń kọ́ lọ́wọ́ tó bá ilé fẹ́ síbi ilé rẹ̀, wọ́n gbà pé ọ̀ní ilé nìkan mọ́. Àṣàṣì kọ́là nábì fi ṣe àdúrà dójú ẹ̀ ní àdúrà ká nábì lára nu. Àwọn tá a rẹ́ẹ̀rí fún rèé, àwọn tá a rẹ́ẹ̀rí fún rèé. Ẹ ṣe mọ̀jẹ̀ àmọ̀ yóò sọ́jọ́ sọ lọ, ẹ mọ̀jẹ̀ akọjá àlà Ọlọ́run, ẹ mọ̀jẹ̀ akọjá àlà nábì, ẹ mọ̀ yí ogun kan yìí lójú padà. Àṣàṣì kọ́ là ń fẹ́ yẹn ọwọ́ fi ṣàdúrà ṣe, àdúrà kánilára là á mọ́ fi ń ṣe, ìtàfẹ́ bẹ lọ́wọ́n ọba fún lágbára là á mọ́ fi ń ṣe. Ah, nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá, abẹ́lágbára Ọlọ́run àtúnṣe ó mọ̀ bá ẹ, àtúnṣe sì ti ó sì ti ń bá a náà nu. Torí àwọn nǹkan wọ̀nyí challenge ní jẹ́, torí kálukú wọn náà ń padà nu tíra wọn àmọ́ rí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ lọ rèé bẹ́ẹ̀ ní tíbi tàbá tí àdá ṣe àṣàṣì, ẹ lá challenge wọn ipe tọ ọ ṣe báyìí. Gbogbo àfọ̀jálàbí tí máa ń ṣe a challenge wọn bẹ́ẹ̀ pé lọ́ọ̀rẹ́ mẹ́rin kọ́ ọmọ fẹ̀yìn ọwọ́ ka tàbá tí àdá kọ́ ọmọ fi ṣàṣìyàn lé mẹ́rin rẹ̀ wá nínú Alukurani, nínú súnà. Kódà lọ́ọ̀rẹ́ mẹ́rin pé tàbá tí àdá ìpè láfi máa ń ṣe fún yàn wá, páàmọ́ fi tàbá tí àdá ṣépè fún yàn lé mẹ́rin rẹ̀ wá. Àwọn nǹkan burúkú táwọn àlùjànnú burúkú kọ yín, idánkídán ni. Níjọ́ bá ti ń fi tàbá tí àdá ṣàṣìyàn, idánkídán ni. Àìmọ́ fi ṣàṣìyàn, àìmọ́ fi ṣàṣìyàn. Èyí sì tẹ wá sọ di nǹkan àṣàṣì. Kódà ẹlòmíì bí bá ń kírun lásán, bó bá ilé rí màámù tó ké tàbá tí àdá lórí irun, ó lè mọ́ kírun lẹ́yìn rẹ̀ mọ́. Yóò gbà pé tòun ti bàjẹ́, tàbá tí àdá lórí irun. Bẹ́ẹ̀ sì ni wa laqad yassarna al-Qur'ana lidh-dhikr fahal min muddakir. Olúwa wí níbi kan ní al-Qur'an, Olúwa ní faqra ma tayassara min al-Qur'an, faqra ma tayassara min. Olúwa ní ẹ̀ka tó bá rọ̀ yín lọ́rùn ní al-Qur'an, ma tayassara minhu, ó kó tàbá tí àdá àbí làábì, ó kó sínú. Ẹ má gbé kórìíra Alukurani apá kan ní Alukurani sẹ́mi àwọn èèyàn. Jàmá mùsùlùmí rẹ̀, ọmọ ìyá mi tó bá ń gbọ́ wa, dákun má bá wọn kópa nínú àdúrà 31st. Kò jọbọ́ Islam, Islam ò ràn àwọn amọ́rẹ́lòmíì tí ó béèrè wípé ó dá èmi ò ní lọ tàájùdí, ìní lọ tàájùdù dé pé á débẹ̀ tán kọ́ńdọ̀mù láàmú ṣàkáàkì, ẹ̀mí ò ní lọ rèé bá wọn àfáà tí wọ́n mọ̀ tàn méjì. Àmọ́ sẹ́mi náà kàn tiẹ̀ lè máàkì ẹ̀, òun náà là ń sọ látàárọ̀. Àní ò ṣe é máàkì sẹ́, àní ò sí lára ń tá a fẹ́ máàkì, àní ò sí reason fún ìmáàkì ẹ̀. Àní December 31st òru rẹ̀ kò yàtọ̀ sí òru January, ending of January, kò yàtọ̀ sí òru February 28, kò yàtọ̀ sí òru ending of March, kò yàtọ̀ sí òru ending of April, kò yàtọ̀ sí gbogbo òru tá a ti rí. Òru ọ̀la ò yàtọ̀ sóru èní, òru ọ̀la ò yàtọ̀ sóru àná, òru ọ̀la ò yàtọ̀ sóru jẹ̀ta, òru ọ̀la ò yàtọ̀ sóru jàrún. So kò ní speciality kankan. Kálọ̀ tí mọ yẹn náfìlà, yẹn náfìlà lánàá, náfìlà lẹ́nì, èyí tó bá yàn lọ́la náà gbọ́dọ̀ special normal náfìlà rẹ. Tó o bá yìí sì iṣẹ́ ni tí mo ń sábà jí lóru yẹn náfìlà tẹ́lẹ̀, mọ́ tẹ́ra rẹ kọ́ wá ní òru ọ̀la mo fẹ́ bẹ̀rẹ̀ ní kí n lè fi máàkì ẹ̀ pé àti 2021 mo ti bẹ̀rẹ̀ jọ́sìn. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Alólùwà ò mọ tí ń jẹ́ 2021. A máa bára wa nílùú pé kàlẹ́ndà tí wọ́n ń kànú, kàlẹ́ndà tán gbélé wa lọ́wọ́ nù, ọ̀nà tán ni a máa fi kàánù. Ẹ̀ ń gbọ́ ṣe pé bí a ti bára wa nìyẹn, abára wa ń bẹ̀ nìyẹn. Àmọ́ gángan ò gbọ́dọ̀ wá sọ di ìlànà, a gbọ́dọ̀ sọ di tá a máa ṣe, a gbọ́dọ̀ sọ di tó wá di pé òun la gbọ́dọ̀ máa wá pé àwọn èèyàn sí. Ẹ abẹ́lúwa wa o, abẹ́lúwa ọlọ́mọṣà fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ o. So lóru 31st kò sádùá kankan bẹ́ẹ̀, òru 31st kò sí náfìlà kankan bẹ́ẹ̀, òru 31st kò sí tá a máa ń ṣe. Bọ́ọ̀sì bẹ́ẹ̀ ṣe sọ ní wáyé pé lálẹ́ yìí ọkàn wẹ̀ tó bá délé ọ sì sùn náà ni. Tó bá ti dalẹ́ ọ̀la náà kan wẹ̀ kó sùn.
Ká nínú ìṣesí rẹ ni pé tó bá ti di bí aago 3 òru, ọ lè ṣe kọ́ mọ́ jí lóru yẹn náfìlà. Òru ọ̀la náà kò sí láì fi kọ jí kọ yẹn náfìlà, normal náfìlà tí ò ní àtàchì mọ́ pé à ń ṣe 31st of December, tí ò ní àtàchì mọ́ pé a fẹ́ bọ́ sí new year, kèrè ṣàdúrà a fẹ́ wọnú ọdún tuntun kí tèmi náà bá lè da. Aláì àwọn Christian wọn fi kíní ìtanra wọn, àwọn àfáà náà ti wá gbé sí ìran ìyìn tí àárán ti pósítà ò tí mo rí mọ́ kẹ kíní kan àdúrà èmi ni kí n kọ́kọ́ jó lórí ire ní 2021. Ah ah, eh wo subhanallah. Alóṣù ojú ọ̀run gan, oṣù ojú ọ̀run gan, aláì máa sọ pé a fẹ́ máa ṣe àdúrà special prayer. Àmọ́ jàmá mùsùlùmí, gẹ́gẹ́ bí n tá a sọ fún wa, àwa bára wa nílùú tá a bára wa, kàlẹ́ndà yìí ni gọ́ọ̀mẹ̀ntì wa recognize. Ẹlòmíì wá rí ẹ ẹ̀ ń pariwo kán mọ́ sí àdúrà, ṣebí 2020 lẹ́yìn náà mọ́ ń kà, déètì tẹ́yìn náà mọ́ ń lò. Ìlú tá a bára wa ní, ìlú tá a bára wa ní sí ẹjẹ́ a sì sọ fún ọ, àwọn ibi tá a ti ní kápá láti lè control, àwọn ń yọ ìyí nǹkó ń bẹ, àwa ń lo kàlẹ́ndà títí ṣẹ̀rí àtọ́lọ́hun, kàlẹ́ndà tó yẹ pé àwọn sábẹ́ ànábì Muhammad ni wọ́n gbé ilẹ̀ tó náà nípìnlẹ̀ tó ní bó ti wá, tó náà ní àlàyé nínú tó ní bó tó tí ó sì àtàchì mọ́ pé a gbọ́dọ̀ tún wá sóun náà di nǹkan míì para yìí ti sọ́ di lẹ́nìí. Tó abẹ́ Ọlọ́run bá wa bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi, kọ́lọ̀ mọ́sà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó mọ́sà jẹ́ kó yé wa. Insha Allah ta'ala a gba ìpè àwa tí a bá fẹ́ mọ̀ pé a láǹfààní ká mọ̀ pé báyìí ní àsìkò yìí lórí àwọn nọ́mbà tí ó ń lọ yìí. Insha Allah ta'ala àwa abẹ́olúwa wa abẹ́ Ọlọ́run ọba wa, bídíà yìí ọlọ́mọṣà bá wa ká kúrò ńlẹ̀, bídíà yìí ọlọ́mọṣà bá wa gbé ńlẹ̀, bọ́lọ̀ bá wa ká kúrò ńlẹ̀, súnà tànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam ọlọ́dàkùn mọ́ṣà wá fi lọ́lẹ̀ fún wa. Súnà tànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam ọlọ́mọṣà wá fi lọ́lẹ̀ fún wa. Má jẹ́ àṣemí lẹ́yìn súnà, má jẹ́ apẹ́lómi lẹ́yìn Allah subhanahu wa ta'ala. Naam. Wa alaikumus salam wa rahmatullah. Wa alaikumus salam wa rahmatullah. Wa alaikumus salam. Ah, ó dàbí pẹ́yìn lẹ gbọ́ wa, bóyá tí ẹ bá lè pè padà inshallah. Náà ok, ó ti correct náà, wọ́n ní ò gbọ́ wa àbí tí ó rẹ̀ jọ gbọ́ wa ni. Naam. Wa alaikumus salam wa rahmatullah. Ẹ káalẹ́ sá o. Alhamdulillah. Amin àtẹ̀yìn náà. Bẹ́ẹ̀ ni orí ètò ni. Náà máa ń gbọ́ yín.
Wọ́n ní ètò tá gbé wá yẹn dáa gan ẹni ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Amin, amin àtẹ̀yìn náà.
Jazakumullahu khairan.
Amin wọ́n tó.
Báyọ̀ Ismail láti Ọ̀yọ́.
Láti Ọ̀yọ́, jazakumullahu khairan. Ọlọ́run san yín lẹ́san lórí. Barakallahu fikum. Jazakumullahu khair. Naam. Wa alaikumus salam wa rahmatullah. Ah, ó dàbí kó ti kọ́ ti padà. Wá tí àwọn èèyàn kan ń cut tayyib. Naam. Wa alaikumus salam wa rahmatullah. À ń gbọ́ yín náà, bismillah. Kí lẹ wí?
Wọ́n ní orí 31st yẹn sọ pé yàtọ̀ sí àwọn èyí tó kù.
Náà.
Kò káwọn èèyàn má bàa wá ṣe ní tètè yẹn sí àwọn àti àdúgbò ìgbé àti ìfọ́jẹ́.
Ok.
Kò kọ́ má bàa wá dà pọ̀ àmọ́ ẹ̀jẹ̀ kọ́ bá wa yanjú ẹ̀ fáwọn
Ah, bóyá la pé bẹ̀yẹn lẹ gbọ́ ni sà, a ti yanjú òru Lailatul Qadri dáadáa. A ti yanjú ẹ̀ a jẹ́ kó yé pé òun gangan lòru tó yẹ ká ní wàhálà lé lórí. Jazakumullahu khair. Ẹ kú àkíyèsí, Ọlọ́run san yín lẹ́san lórí, barakallahu fikum. Náà àkíyèsí tó dáná pé wá. Náà.
Àwọn àlejò.
Wa alaikumus salam wa rahmatullah.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sá o.
Ọ̀ká tààrọ̀.
Adúpẹ́ sá.
Àti àti mọ́tọ́gbọ́n adé pè.
Máa tọ́gbọ́n àbílẹ̀ pé.
Ẹ.
Gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ní sáìdì àdìsẹ́.
Sáìdì ọ̀nà Àlìdáyà.
Àdìdáyà ní kí lórúkọ ẹ̀? Láǹbẹ̀ lọ́dọ̀ àwọn sheikh.
Ẹ.
Oh, jazakumullahu khair. Jazakumullahu khair. Ẹ ṣeun sà.
Aláìka àwọn òṣìṣẹ́ gbé wá sí prógámù yẹn.
Alhamdulillah.
Ó wá nǹkan tí mo fẹ́ béèrè.
Okay sir.
Ẹ gbọ́ bí kí yàn wọ́n gbóúnjẹ Christmas wá fún yàn, ṣé ìyàn lẹ́tọ̀ọ́ láti gbà àti lẹ́tọ̀ọ́ láti má gbà?
Okay.
Má sọ fún. Sáìdì ọ̀dọ̀ Islam Àlìdáyà.
No, àti ó ti clear, ó ti clear. Ebi àti bèrè question yẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ inshallah, ó ti yé. Inshallah. A máa dáhùn rẹ̀ nísìn.
Àmì ọ̀yà kan.
Ó dà gbọ́n gbọ́ dáadáa. Ala kulli hal, ǹjẹ́ tán bá gbé oúnjẹ Christmas wá, ṣé a lè gbà àbí a lè gbà? Ó dàbí Christmas ti wá kọjá báyìí. Ayé ẹ̀kọ́ ni. Christmas ti kọjá, èyí tó kù báyìí ni wọ́n náà ń ṣe lọ́wọ́ báyìí. December ló kù. Àti December àti January 1st méjèèjì náà ni ọ̀rọ̀ wà lé lórí. Ó ní pé àwọn nǹkan tí wọ́n bá ń ṣe láti fi ṣe ọdún yìí, tí ó rẹ̀ jẹ́ pé oúnjẹ ọdún náà ni wọ́n dá, tí wọ́n dì pa ẹran sí, àyí tí ó ọ̀pọ̀lọpọ̀ àfọ́ onímọ̀ dúró lórí, òun náà ni pé ká jìnnà sírú ẹ̀, kí á sì má bá wọn dé díẹ̀, ká má bá wọn jẹ́. Ọmọ ìyá wa kan dá wákà lórí ẹ̀ gan pé má bẹ́ẹ̀ sì jẹ́ nítorí ìrẹsì, má bẹ́ẹ̀ sì jẹ́ nítorí ìrẹsì. So ká má bẹ́ẹ̀ sì wá jẹ́ nítorí ìrẹsì tá a fẹ́ jẹ. So àwọn oúnjẹ tí wọ́n bá sè fún àwọn ọdún yìí, ká avoid ẹ̀. Èyí táwọn àfáà wa máa ń discuss láàrin ara wọn ni pé bí wọ́n bá pa ẹran, tí wọ́n kàn gbé àwọn ẹ̀gbò kan fún wa, wọ́n pín ago fún wa, wọ́n pín bàtà fún wa, wọ́n pín fìlà fún wa, wọ́n pín handkerchief fún wa, ṣáwá lè gbà àbá lè gbà? Eléyìí ni àwọn àfáà ní ẹnu wọn ò kò lé lórí, tí wọ́n sì fà púpọ̀. Bákan náà àwọn kan mú àwọn atharu kan wá látọ̀rọ̀ yàrá wa Aisha radiyallahu anha, àfáà Ali bin Abi Talib àti àwọn ẹlòmíín náà sàbí ànábì Muhammad sallallahu alaihi wasallam, ipò mọ̀ jọ pé wọ́n máa ń gba àwọn ẹ̀bùn wọn wọ̀nyí. Àmọ́ àwọn atharu yìí náà, nígbà ìwádìí tún lọ, àtúrà àfáà àtọ́tún fọ́ọ̀tì ẹ̀ náà pé àwọn atharu yìí gan lálàáfíà lọ́dọ̀ àwọn sàábẹ̀ yìí. Èyí tẹ́ fi wa alaikum salam, ẹ jọ̀ọ́ hold on, ẹ má bínú. Èyí tẹ́ fi tì sọ́dọ̀ àfáà Ali bin Abi Talib kò nílẹ̀, èyí tẹ́ fi tì sọ́dọ̀ yàrá wa Aisha radiyallahu anha kò nílẹ̀. Wọ́n ní látara bẹ́ẹ̀, èyí tá a wàá sọ nídàájọ́ ò ní pé eléyìí ò nílẹ̀, kò lálàáfíà náà ni. Àmọ́ wallahu alam, advice yìí mọ́ mú wá níbi irú eléyìí ni pé àwọn àfáà máa ń pe kíní kan ní al-khuruju min al-khilaf. Táwọn àfáà bá ti ń yapa ẹnu báyìí, ká jáde kúrò nínú ìyapa ẹnu wọn, ká má jẹ́ kí ìyapa ẹnu wọn, ká má jẹ́ ká lọ fọ́ọ̀lù. Tá bá lè wọn pé tá bá kúrò níbi ọ̀rọ̀ yìí, tá mú stand báyìí, àtàfẹ́ eléyìí tó ló tọ́, àtàfẹ́ eléyìí tó ní kò tọ́, a máa satisfy àwọn méjèèjì. Ǹjẹ́ bí irú ọ̀nà wo? Ọ̀nà tó lè gbàjẹ́ òun náà ni pé àwọn àfáà tí wọ́n ní ká má gba ẹ̀bùn wọn rárá, wọ́n gbà pé béèyàn bá gbà ó ti bá wọn kẹ́gbẹ́ níbi ọdún wọn, wọ́n sì gbà pé irú ẹni bẹ́ẹ̀ ó ti ń lẹ́sẹ̀ nìyẹn. Àwọn àfáà tí wọ́n sọ pé èèyàn lè máa gbà, àwọn gbà pé irú ẹni yẹn kò lẹ́sẹ̀, kò sì ní láadáa. Tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé tá a bá ṣe lọ́dọ̀ àwọn àfáà kan, bí ìgbà tá a ṣe tí ò tọ́ ni, tá a bá sì ṣe bí ìgbà tá a ṣe tó tọ́ ni, ó dáa. Ǹjẹ́ tá a bá wá ṣe ń kọ́, àfáà wo ni ó rí wa lẹ́lẹ́sẹ̀ nínú ìran méjèèjì? Sáwọn tán ni a mọ̀ gbà, ṣé wọ́n rí wa lẹ́lẹ́sẹ̀? Á ní kí wọ́n rí wa lẹ́lẹ́sẹ̀. Àwọn tí wọ́n ní a gbà, ṣé wọ́n rí wa lẹ́lẹ́sẹ̀? Àwọn náà rí wa lẹ́lẹ́sẹ̀. Ẹ̀ka mọ̀ wá gbà á, bá a bá wá gbà á, àwọn tí wọ́n tún wá ní a mọ̀ wá gbà yìí, àwọn ò tún wá mọ̀ rí wa pa gbà ládàá pé asáfẹ́sẹ̀. Ìdí nìyẹn ló fi jẹ́ pé wallahu alam, èyí tó dáa fún mùsùlùmí òun náà ni kí ó jìnnà sí kọ́lọ̀ fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Mo ti ó de àyà wa kan náà.
Salamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Ṣe Kutubi, Ọlọ́run àtúbọ̀ máa lékún yín wọ́n ní sà.
Amin, amin, amin.
Tó sọ, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan tó rú mi lójú ni.
Naam.
Mo dẹ̀ fẹ́ mọ̀ bóyá àwọn àáfàá tó ń ṣe kúrú, bóyá wọ́n mọ̀, wọ́n kàn ń ṣèfẹ́ ní nítorí pé àtijẹ àti mu ni sà.
Naam.
Ẹ jọ̀ọ́ sà, ní ìjẹta ní orí Facebook, ó connect mọ́ Instagram. Mo rí àwọn àáfàá tó ń yan náfìlà. Ẹ̀rín tiẹ̀ pa mí torí ìgbà kan náà olúẹ̀ náà ti ṣe fẹ́ pé ìsìn yẹn realize pé nǹkan tí ò dáa ni.
Alhamdulillah.
Àfáà yẹn yan náfìlà. Mo wá rò pé tí network bá cut, àwọn tẹ̀ ń ṣe àlá, báwo ló ṣe fẹ́ mọ̀ ibi tẹ́ dé?
Náfìlà ìwo náà yàn?
Wọ́n tẹ̀ ń ṣe prayer yẹn against 31st.
Wọ́n fẹ́ ṣe prayer àwọn first thing tó ń ṣe, tó bá ṣe àdúrà bá wọn á tún lu ìlú sí.
Allahu Akbar. Allahu Akbar.
So mo wá wò pé mo kàn ró sọ́kàn mi ní pé ah, ẹ̀tàn jẹ́ rèé o. Ọlọ́run mọ nǹkan tí yóò mọ̀ ṣá. Because bọ́n ń ṣàdúrà yẹn, àwọn èèyàn ń ṣe àmì, ẹlòmíín ké, ẹlòmíín ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Ẹ̀dẹ̀ ń yan náfìlà náà, ẹ̀ ń ṣe àdúrà. Ṣé tí network bá cut, báwo ni àwọn jọ̀mọ́ wọn ṣe fẹ́ mọ̀? Àbí kò yé mi sà?
Ọlọ́run àṣà yín ní ẹ̀sùn lórí. Náà.
Then ẹ jọ̀ọ́ sà, mo tún fẹ́ bèrè kan sí. Ẹ jọ̀ọ́ sà, ṣé mo rí pé kó mọ̀ gan-an, kọ́lọ́run máa sọ gbogbo wa nù, kọ́lọ́run rà wá padà.
Àmín, àmín.
Ní orí Facebook yìí, tó bá di on the 31st yẹn, majority àwọn tó ń ṣe àdúrà jù lórí Facebook sí ní 31st, àwọn àfáà ni. Èmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé wọ́n mọ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí àbí wọ́n ń ṣe ìfẹ́ inú wọn ni sà?
Naam, jazakumullahu khairan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run kó san ìyá wa tí wọ́n béèrè ìbéèrè ilẹ̀sùn lórí. Mo jẹ́ pé ìbéèrè méjèèjì ó ń padà sẹ́yọ̀ kan náà ni. Àkọ́kọ́ ni pé Allah gbọ́dọ̀ bẹ̀rẹ̀ náfìlà kankan fi pàdé 31st. So èmi náà mọ àwọn tó yẹ pé 15 days làwọn fi máa ń ṣe tiwọn. Gbogbo nǹkan yóò ní basis nínú Islam. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, pa wá yan náfìlà èrò pọ̀, tí speaker bá kún kọ́ nǹkan kan bẹ́ẹ̀. So tí àgbọ́yé ẹ̀sìn bá ti wà, tágbọ́yé bá yé dáadáa. So tí jàmáà bá pọ̀, tí speaker wọn bá tiẹ̀ kú, ohun tí wọ́n bá ń gbé, so àwọn èèyàn lè rò bóyá èèyàn kan ní máa ń gbé onímọ̀ ń rọ ohun ni. Èèyàn bíi mẹ́rin gan lè mọ ọ̀rọ̀ térò bá pọ̀. Àmọ́ ọ̀rọ̀ ni pé ǹjẹ́ ó tiẹ̀ yẹ kéèyàn òun mọ kó rẹ̀ ẹni jọ ibi tọ́rọ̀ wà gan nìyẹn. Káwá là ń ṣe tààjùdí. Àwọn ẹlòmíì wọ́n ti mú àwọn kinní kan bóyá Friday tó bá bẹ̀rẹ̀ oṣù, bóyá Friday tó bá parí oṣù. Àwọn ẹlòmíì jẹ́ wá tó ní December yìí, àwọn wọ́n strong bí a máa dúpẹ́ fọ́lọ́run. Nínú àwọn jàmáà tí wọ́n strong jù, tí wọ́n máa ń ṣe kinní dáadáa tá a mọ̀ náà làwọn jàmáà NASFAT. Alhamdulillah, wọ́n ti jùlẹ̀ lọ́dún tó lọ. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, Ọlọ́run má jẹ́ kí wọ́n lè gbé mọ́ láíláí, Ọlọ́run má sì bá dá wọn padà síbẹ̀ mọ́. Èyí ń kú òǹbẹ́nu, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Tó gba àwọn èèyàn tó kù ńlẹ̀ tó jẹ́ rálẹ̀ lálẹ̀ tó kù yìí náà, Ọlọ́run ọba subhanahu wa ta'ala yóò bá wa ran àwọn náà lọ́wọ́. Wọ́n tún wá béèrè pé àwọn táwọn sọ yìí, sáwọn àfáà tó ń sọ táwọn sọ̀rọ̀ ń pa wọn yìí, torí àwọn ni wọ́n máa ń pọ̀ jù níbi àdúrà yìí, ṣé wọn mọ̀ ni? Àwọn míì ń bẹnu wọn, wọ́n mọ̀. Àwọn míì ń bẹnu wọn, wọ́n mọ̀. Àwọn míì ń bẹnu wọn, wọ́n mọ̀, àmọ́ wọ́n ń lò fẹ́nu wọn. Àwọn míì ń bẹnu wọn, wọ́n mọ̀, àmọ́ tán bá láwọn ò ní ṣe é, okùn bí wọ́n ti rówó. Àwọn ẹlòmíì ń bẹ bẹ́ẹ̀, condition ló gbẹ́ lòmíì débẹ̀. Àmọ́ ṣe rí gbogbo ẹ̀, kò sẹ́ni tó ní justification. Ẹni tí yóò bá fúyẹ́ jù láàrin wọn lẹ́ni tó yẹ pé ó mọ̀ pé kò dáa, àmọ́ nítorí tí ó jẹ, òun náà kò ní justification fún tí ń ṣe. Kó wá rísíkù rẹ̀ sọ́nà halal. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò pèsè fún. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò fún lárísìkì. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò tó. Olúwa sọ fún wa nínú Al-Qur'an. Olúwa ní wa man yattaqillah. Olúwa lẹ́ni bá lè páyà Ọlọ́run, yaj'al lahu makhraja, òun ó ṣe ọ̀nà àbáyọ fún. Wa yarzuqhu min haythu la yahtasib, òun náà sì rè á ṣe àrísìkí fún lọ́nà tí òru kan. So àwọn náà mọ̀ pé kò dáa, àwọn náà mọ̀ pé kò tọ́. Ẹlòmíì wá ń bẹ nínú àwọn tá à ń sọ yìí, ẹlòmíì kan bẹ, òun náà kàn máa ń dé fìlà ni. Ọ̀rọ̀ Ọlọ́run ọba òye, òfin Islam òye, but àfáà náà máa ń pè é. So ló fi jẹ́ pé à ń bẹ lọ́wọ́ bá subhanahu wa ta'ala, message yìí abẹ́lọ́n kọ́lọ́n jó dọ́dọ̀ wọn, kọ́lọ́n dẹ̀ jẹ́ kí wọ́n lè gbọ́ yé. Ṣé wàá ráwọ̀ èèyàn náà tá a máa ń patronize, ẹlòmíì náà ń bẹ, nígbà tó bá di ọjọ́ yẹn tán, ẹ̀mí tiẹ̀ náà ní gbé pé ah, a máa fẹ́ wọnú ọdún tuntun, kì í máa gbàdúrà wọ bẹ̀ ẹ̀ àfà alóru ọ̀la ò yàtọ̀ sóru èní, òru ọ̀la ò yàtọ̀ sóru àná, òru ọ̀la ò yàtọ̀ sóru jẹta, kò yàtọ̀ sóru jẹrin. So ìkan kan náà, ojú kan náà, òun la sì wà. Kọ́lọ́mọṣẹ́ àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Naam. Wa alaikumus salam wa rahmatullah. Wa alaikumus salam wa rahmatullah. Ah, wa alaikumus salam. Ẹ̀yin lẹ gbọ́ wa o, àwa ń gbọ́ yín bíbáyìí. Naam. Hello. Okay. Hello. Ó dàbí pé àwọn call yẹn ń jára wọn ni. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Naam, a ti ní call mi. Naam.
Salamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Inú mi dùn fún program tẹ́ ń ṣe sá.
Alhamdulillah ma.
Mo like madam tó sọ̀rọ̀ láti yìí. Inú mi tó dùn torí ọ̀rọ̀ yẹn ti ń gbé mi gangan nínú tipẹ́tipẹ́. Because ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Mùsùlùmí wa ló jẹ́ pé wọ́n ń ṣe, mo ń pè láti Àbòrú. Irú èmi sì bẹ́ẹ̀ ni side ibì kan lọ́dọ̀ tiwa.
Aboru.
Ẹni yẹn every Friday ló ń ṣe program yìí ipe towards ending of the year yìí.
Allahu Akbar.
So Inú mi dùn, inú mi dùn.
Allahu Akbar. Ẹ má
Fún ìbéèrè tí arábìnrin yẹn béèrè, inú mi dùn.
Alhamdulillah. Ó dáa, jazakum.
Àmọ́ wá fẹ́ kẹ́ túbọ̀ bá wa ṣàlàyé kí wọ́n mọ òtítọ́ pé kò tọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín, àmín, àmín. Àwọn ìyá wa ní ká tún ṣàlàyé pé àní kò tọ̀nà, wàláì kò tọ̀nà. Ṣé rí inú tá a tún gbọ́dọ̀ kíyèsí ni pé kíní yóò jọmọ́ Ìsìláàmù wa, kò jọ mẹ́sìn tiwa. Man tashabbaha bi qawmin, gbogbo alájọ máa ń wí, fahuwa minhum. Ẹ má kọ́ sí àwọn ìjọ míì. Ẹ̀sìn wa yìí náà tó wà ń fàárí yìí tí ń bẹ́nu Ìsìláàmù àti ìṣetán. Ojúlówó Ìsìláàmù ẹ̀ tí ì ṣe, ẹ̀ ń lọ rè náwó gàn míì. Tèmi tí èèyàn bá tiẹ̀ sójúlówó tán, tó ṣe súnà tán, tó ṣe èyí tọ́lọ́run bí wá, tí ń bá tiẹ̀ ń fọwọ́ gàn míì, kò bá sì make sense. Àmọ́ èyí tọ́lọ́run bá bí wá gangan, àìṣe tán, á ṣe máa wá ṣe èyí tán bí wá. Ọlọ́mọṣẹ́ àtún gbogbo wa ṣe o, àtàwọn àfáà tí wọ́n ń ṣe. Wa alaikumus salam wa rahmatullah.
Ẹ̀ka nípa.
Adúpẹ́, kálẹ́ o.
Yẹ́sà. Ẹ kú ètò.
Adúpẹ́ o.
Lọ́lọ́ dùn kí n tó gbà.
Àmín.
Lọ́dún Ní kébì náà dá sí.
Kí lẹ́ wí sà? Ok sà.
Ọdún ẹlẹ́kọ̀ọ́ náà mo ní kébì náà dá sí.
Ok sà, bismillah.
Bẹ́ẹ̀ni tí ní ilẹ̀ Yorùbá ó ti pọ̀ jù. Ìkàdé ìkàdé wà wà ìgbò tí láwọn àwọn àkọ́kọ́ tó wọlé àlùwà láti ìfọ́nfà pọ̀. Tó bá jẹ́ January 4 máa jáde.
Allahu Akbar.
Jọ́fà pọ̀ máa jáde January 4. Wọ́n láwọn ọ̀gá àdúrà àwọn lọ kọ́ àwọn lọ sórí kò kan ló wá sí ẹ̀ka àwọn kó jáde lọ. Wọ́n àwọn ọ̀gbọ̀n bí àwọn olóògùn lọ. Kí ẹ tó lọ fi ṣe wá.
Allahu Akbar.
Àwọn kéèké tó máa ń fún wọn àpàdé wọn fún àwọn
Allahu Akbar.
Ìkàrí bọ́ọ̀sì mi. Àwa tó dúpẹ́ fọ́nà pẹ̀ tí wọ́n rẹ̀ láì àwọn ìkó.
Alhamdulillah.
Kọ́nà tó ṣe kọ́nà tó gbàdúrà yìí.
Àmín, àmín, àmín.
Ìbéèrè tó rẹ́ lókè pé ẹni tí a bá ní ìfẹ́ tó bí a kìrìsìtẹ́, ó jẹ́ fún ìjà fún yàn fún ìwọ̀n ti ra ó ti ń jẹ wọn ta òkútù ẹ̀ fi pé ìdílé jẹ́ kì í fún kọ́mọ́dé fún ẹbí òbí ní kí ẹ pè nǹkan tó ní ìṣẹ̀lẹ̀ àtọ́ nípa
Ṣé pé kó wá gbóúnjẹ December wá, àbí kí lẹ mean?
Bẹ́ẹ̀.
Irú ẹni tí èèyàn jọ fẹ́ràn ara èèyàn bẹ́ẹ̀, irú tí èèyàn jọ fẹ́ràn ara èèyàn bẹ́ẹ̀, òun náà mo fẹ́ ṣàlàyé yìí. A wà á pẹ̀lú ẹni bẹ́ẹ̀ jòkó, kódà kí December yóò tó dé. Pé ọ̀rẹ́ mi, ká ní iṣẹ́ business ló pa wá pọ̀, olùdòwò pọ̀ mi, ká ní ẹbí ló dá wá pọ̀, bọ̀dá mi, àbúrò mi wá, sọrí wa ti bára wa ṣe ìdámọ̀ bára wa ṣe bẹ́ẹ̀ o. Àmọ́ níbi ẹlẹ́sìn dé, dákunjó ní kálukú mọ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀. So kóun mọ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀, kẹ́yìn náà kẹ́ẹ̀dẹ̀ mọ̀ ṣe tiyín lọ́tọ̀. Alukurani ló sọ pé lakum dinukum waliyadin. Gbogbo dáadáa tá a bá bá ẹni tí òun ṣe mùsùlùmí ṣe, kò débi ká máa bá a ṣẹ̀sìn rẹ̀, kò débi ká fi nǹkan kan kún ẹ̀sìn tiẹ̀, kò dẹ̀ débi káwa náà ní kó ìmọ̀ jẹ́ aláìgbàgbọ́, kó dẹ̀ tún wá mọ̀ sí nǹkan kan nú ẹ̀sìn wa. Kódà àwa gan gbọ́dọ̀ ní dákun sí mi ká lọ mọ́sálásí nígbà tí ò tí gba Islam, kó jókòó ni tá a fi lọ kírun, tá a fi dé. So tọ́dún tí wọn náà bá dé, tí wọ́n lé déhùn, ká jókòó, ká filẹ̀ kó sọdún rẹ̀. Bó bá parí ọdún rẹ̀ tán, èyí tó bá dà wá pọ̀, bó ṣe àdúgbò ni, bó ṣe ẹbí ni, bó ṣe iṣẹ́ ni, bó ṣe nǹkan ni, káwa mọ̀ báyìí lọ padà. Ọlọ́mọṣà fún alágbóyè ọ̀rọ̀ rẹ̀.
Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan.
Ok sir. Ah, ó dàbí pé ó ti cut. Àgbọ̀ yín mọ́ sir. Ah, nípa ọ̀rọ̀ khalwa tí wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n láwọn kan bí táwọn ti bá àlámọ̀rí tá à ń wí dé, khalwa gan làwọn máa ń lọ tí wọ́n máa ń wọ khalwa ni. Ah, naam. Wa alaikumus salam wa rahmatullah.
Ẹ jọ̀ọ́, mo ń pè láti Mọ́níyà.
Mọ́níyà.
Nìbàdàn.
Ok sir.
Nìbàdàn.
Ok sir.
Ẹ jọ̀ọ́, ìbéèrè mi ni pé ẹni tó bá ṣe pé ó máa ń gba Monday and Friday.
Naam.
Ó tó máa ń gba Monday and Thursday ààwẹ̀.
Naam.
Tó máa ń gba Monday and Thursday tẹ́lẹ̀.
Naam, naam.
Tó máa ń gba Monday and Thursday tó dẹ̀ máa ń ṣe náfìlà tẹ́lẹ̀.
Naam.
Ní Thursday, Friday, Monday tó dẹ̀ tó ń ṣe láàárẹ̀ rẹ̀.
Naam.
Ó pẹ̀lú nǹkan tó ń bọ̀ yìí.
Naam.
Ó sì lè ṣe bó ti ń kọ̀ǹtínú tiẹ̀ lọ pẹ̀lú bóun ṣe ń bá a lọ tó fi mọ́ lára.
Naam.
Àti torí ìyẹn ó lè sọ̀pọ̀.
Naam, jazakumullahu khairan. Àti ó ti jáde díẹ̀ nínú ọ̀rọ̀. Ẹni tó bá yẹ pé nínú ìṣesí tí ẹni pé súnà Ànábì Muhammad máa ń tẹ̀lé, ó máa ń gbàwẹ̀ Monday àti Thursday. So irú Thursday tọ́lá kó tún gbà náà ni. Láníyàn pé mo tẹ̀lé àwẹ̀ súnà, tí èsè láníyàn pé mo fẹ́ gbàwẹ̀ parí ọdún, èyí ò jára kọ̀kọ́. So ìyẹn jára kọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì, a gbọ́dọ̀ correct ẹnìyẹn bí kinní kan. Ìbéèzì àdúrà bí náfìlà sí òru Thursday àtòru Monday.
Náfìlà ni o.
Òun náà mò ń sọ, Ìbéèzì náfìlà. Wàlẹ́kùn salam.
Ẹgbọ́n mi yé sà. Ẹ mọ̀ pé wọ́n ní ó dáa kéèyàn ṣe àjùdù ní Thursday stroke Friday.
Òun náà mo fẹ́ sọ ipe tahajud.
Ẹni yẹn máa tún Ó máa ń ṣe fúnra ẹ̀.
Ẹ máa gbọ́ sà. Irọ́, ẹ má ti lọ jìnnà, ẹ má ti lọ jìnnà. Àní náfìlà tó wà nínú Islam, gbogbo òru ni, kì í ṣe òru Thursday mọ́júmọ́ Friday nìkan. Ẹ̀hẹ́n. Èyí tá a rẹ́rìí fún pé kinní kan mọ́júmọ́ Friday, ó ní àsàlátù ṣíṣe fáànábì. Àsàlátù yẹn náà dẹ̀ ní ká ṣe normal àsàlátù pa Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim. Ìyẹn ni ẹ̀rí gbé wá pọ́ special ní òru Thursday mọ́júmọ́ Friday. Àmọ́ pé náfìlà kan wá wà ní òru Thursday mọ́júmọ́ Friday, Allahu alam, àmọ́ ẹ̀rí kankan fún yín o. So ẹ wá gbọ́, ẹni tó bá jẹ́ pé ó máa ń yan náfìlà lóru òru tẹ́lẹ̀ tẹ́lẹ̀, so a ti sọ nọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, òru ọ̀la náà kó yan náfìlà rẹ̀. Àmọ́ kì í ṣe pé mo yan náfìlà December, náfìlà mi tí mo ti máa ń yàn, òun náà ni mo yàn lọ, because tẹ bá ní kó mọ̀ yàn, ẹ̀rí wo náà ló tún ní kó mọ̀ yàn? So ká gbọ́, ká kàkíyèsí rẹ̀ dáadáa. Wallahu alam.
Sàlámù àlékún sà.
Wa alaikum salam.
Ẹ jọ, tí o bá fẹ́ pè yín fún other question, tí èèyàn lè pè sórí nọ́mbà ìfẹ́ máa
Bẹ́ẹ̀ni, inshallah. Ẹ àti pick ẹ ní issue, because mo máa ń jẹ́ nǹkan tó máa ń busy díẹ̀díẹ̀ báyìí. Ṣùgbọ́n tí ẹ bá ti rí mi pè, ẹ jọ̀ọ́, ẹ send WhatsApp message. Tí n bá dáhùn ẹ̀, ó pẹ́ jù àárín ọjọ́ 3 máa dáhùn, inshallah. Ẹ àmọ́ tó bá dẹ̀ jẹ́ pé text message náà ni, text message yẹn ó máa ń tètè reply òun gbà mí, ẹ lè send ẹ ní text message.
Wọ́n bá
But call yẹn, nínú tí mo fi ń ṣe àwọn èèyàn lásìkò yìí, kí n máa fi opportunity náà bẹ̀bẹ̀, ó ní ọ̀rọ̀ calling. Mi kì í sábà ríbi gbé call àwọn èèyàn, kì í ṣe gbéraga, kì í ṣe ìjọra ẹni lójú, iṣẹ́ ló pọ̀. Jazakumullahu khairan.
Barakallahu.
Wa fikum barak. Ẹ ṣeun sà. Mo ti ó dù. Hello.
Salamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tí mò ń try láti sọ ni, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bèrè pé ìyẹn ó jẹ́ kí àwọn àfáà máa yan náfìlà lórí Facebook. Wọ́n tún yàn láti jẹta, ó fẹ́ yàn di 30, ó fẹ́ yàn di first.
Ah, ok.
Wọ́n fẹ́ fi ṣe àìsùn.
Kò tí ì yé mi o. Orí Facebook, náfìlà lórí Facebook báwo?
Orí Facebook náà tún yan náfìlà orí Facebook.
Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé bá tún ṣe ń ṣe o. Nǹkan tí
Ah, máa send ẹ̀ sí yín, tẹ́ bá fẹ́ máa fún ikẹ̀ wò ó. Wọ́n jálubẹ̀ níjẹta ni. Mo kàn gbọ́ Allahu Akbar.
Wọ́n wá gbé kámẹ́rà sí, wọ́n wá gbé kámẹ́rà sí.
Wọ́n gbé kámẹ́rà sọ, wọ́n yan náfìlà, ó dẹ̀ ń ka Kùránì, wọ́n sọ Kùránì kalẹ̀ sàn.
La ilaha illallah Muhammad Rasulullah.
Màá send ẹ̀ sí yín tẹ́ bá fẹ́ wò ó.
Ok, Ọlọ́run ṣàánú wa.
Ẹ jọ̀ọ́ sà, ìyẹn jẹ́ wọ́n fẹ́ ṣe di 31st first ni o.
Tán, àdánwò tí ó wọ
Ìyẹn jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ sà, àbí wọ́n kàn fi ń ṣe
Kò yọ èyí tí èsì online gan.
Sọ fáyé sà.
Ẹ inshallah, ẹ ṣeun, jazakumullahu khairan. Ẹ tún làwa náà lójú sí. Èmi ò tún mọ̀ pé ó ti dé level yìí báyìí. Jẹ́mọ́, ẹ rí pé nǹkan ti ṣe wálẹ̀ Yorùbá, wọ́n tún wá ń gbé náfìlà wá sórí social media. Nítorí kí ni? Irun ọ̀ràn yẹn gan, àyè mọ́ kírun ọ̀ràn yẹn lẹ́yìn tẹlifíṣàn. Kéèyàn máa bẹ Nàìjíríà kọ́ wá lọ ń kírun lẹ́yìn mọ́mú mọ́ká nínú ọwọ́ àwọn tẹlifíṣàn fi kírun lẹ́yìn wọn. Àwọn ẹlòmíràn máa ń ṣerú ẹ̀ ńgbà kan báyìí tí wọ́n mọ̀ lọ rè kí tàràwí lẹ́yìn wọn ní Saudi, tẹlifíṣàn ni ó mọ̀ wá wò. Eléyìí èyí ṣàgbọ́yé Ìsìláàmù. Ah, ọlọ́mọ tún àwùjọ wa yìí ṣe, ọlọ́mọ bá wa dá ìmọ̀ tó yè kóró padà. Ẹ̀yin àfá, ẹ̀yin àfá alùsùnà, ẹ̀yin àfá àtẹ̀jọ́kọ́tìmọ̀, ẹ̀yin tullabul ilm, ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ̀ mọ́ ṣàlàyé ìmọ̀ fáwọn èèyàn. Ẹ àwọn ará bí mọ̀ tí fẹ́ jẹ́ kí torí táwọn mọ̀ fẹ́ jẹ tán mọ̀ fẹ́ mu, wọ́n mọ̀ sáà mọ̀ ń dí àwọn èèyàn lójú wà ìlà. Bí yóò bá jẹ́ bẹ́ẹ̀, dákun, kí ni àlákọ̀ tó wà láàrin àti ẹ wá ń gbé wá sórí social media? Ṣé káwọn èèyàn bá lè join náfìlà yẹn ni, àbí kí àdúrà yẹn lè tètè gbà, àbí kí ni ká pè é? Ah, nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá o. Naam.
Àwọn
Wa alaikumus salam wa rahmatullah.
Àbá àbúgbà tí ní sọ̀rọ̀.
Kí lẹ́yìn sà?
Àbá àbúgbà tí ní sọ̀rọ̀ sà.
Àfáà Abubakar, ok.
Náà. Ìbéèrè wà ní orí ẹ̀, orí nǹkan tí ẹ̀ ń sọ ní nípa ẹ̀mí, nípa nǹkan tí ẹ̀ ń sọ náà.
Ok sà.
Nígbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ tẹ́ ń sọ wípé a ní pé gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ sà.
Kí lẹ́wí? Ok.
Pé gẹ́gẹ́ bí ara ní tó nífẹ̀ẹ́ sí wa, bí èèyàn wa, bí fámìlì wa, tí a pé Christian pé tó bá fún wa lóúnjẹ, pé a lẹ́tọ̀ọ́ àti tó ń jẹ mi.
Now. Now.
Ó lè yá sí pé tó bá di inú iléyá àbí ìtùnú ààrẹ tó jẹ́ ibi tó jẹ́ ọdún tàwa náà, táwa bá fún lóúnjẹ, ó ń lóúnjẹ mi, òun náà tún jẹ, òun náà.
Wá wà nínú ọdún rẹ̀, ó wá gbóúnjẹ wá fún wa, ṣé àlẹ́tọ̀ àti jẹ àbá lẹ́tọ̀?
Naam, jazakumullahu khair. Òun náà ni a ṣàlàyé yìí pé tó bá jẹ́ sí pé ọdún wọn náà ni wọ́n fi ń ṣiṣẹ́, níta Al-Qur'ani sọ fún wa ni pé lakum dinukum waliyadin, ẹ̀yin lẹ́ni ẹ̀sìn yín, àwa náà sì lẹ́sìn tiwa. So ẹ̀sìn wọn ni wọ́n ń ṣe. Àwa la máa wá mọ̀ọ́mọ̀ jẹ́ la máa ti ṣèṣe kó mọ̀ dọ́ta lẹ̀ yà ẹ mọ̀ sí kíní ìgbọ́ yìí o. Ó dà ọ̀rọ̀ yìí dàbí ìgbà tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì náà ni, kò ṣáà yẹ kí n bá yín lọ. Ok, kò ṣáà yẹ kí n bá yín lọ. So pé bẹ́ẹ̀ náà leléyìí náà, ọdún yín lẹ́ ń ṣe, ẹ̀yin náà ni ẹ máa ṣe nǹkan yín, kò nídìí kí a bára wa ṣe. So eléyìí ń bẹ lábẹ́ pé lakum dinukum waliyadin, ẹ̀yin lẹ́ni ẹ̀sìn, ẹ̀yin ẹ̀sìn tiyín ni tiyín, ẹ̀sìn tèmi náà ni ti tèmi náà. So kó ní kálukú kó dẹdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú kó ṣẹ̀sìn rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nígbà tọ́rọ̀ bá ti ń di ọ̀rọ̀ alámọ̀rí ẹ̀sìn dé. So eléyìí òun náà ni àlàyé tó wà ńbẹ̀. So a ní ká bá ẹbí wa jà, a ní ká bá ẹbí wa ṣọ̀tá, a ní ká ṣe gbọ́nkú gbọ́nkú sí wọn. Kódà ní tó bá ń sọdún wọn ká máa lọ disturb wọn bí ọdún, ẹ fi wọn lẹ̀, ẹ jẹ́ kí wọ́n gbádùn ọdún wọn. Àmọ́ lakum dinukum waliya din, kó ní kálukú di ẹ̀sìn rẹ̀ mú. Naam.
Assalamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Ẹgbẹ́ tó Ustaz Abdulhakeem Kuti lọ́rọ̀ ní kárí ń pẹ́ lórí dáadáa.
Amin, àtẹ̀yìn náà sà.
Ètò yìí wà very interesting.
Alhamdulillah.
Ìdí mi gbà lérò pẹ̀lú àwọn fáwọn yìí ni pé ọ̀nà àti jẹ iná ní problem wọn.
Wallahi.
So iṣẹ́ ti business ti dàrú. So instead of them tó wọ́n wá alternative lọ́nà aláàlú, tó wọ́n sì insist náà. Gbogbo àwọn nọ́fìlà ọ̀rọ̀ tó ń ṣe kò sẹ́rìí fún, kò sí àrítọ́ka kankan.
Wallahi.
Wọ́n kàn déédéé gbé wá náà ní ni wọ́n ti ń rí.
December December special, December special, 31st ò special.
Ẹ bá béèrè ẹ̀rí náà kò sẹ́rìí. Kí ni speciality tó wà ń bẹ̀? Islam ń gbó ló ti jọra wọn. Àwọn tó jẹ́ Christian gan, most of them, a lè sọ pé bóyá 40% gan sọ pé no, kò sí nǹkan tó ń jẹ́ January, kò sí nǹkan tó ń jẹ́ December 25. Tó kí wá ní tàwa tá jẹ́ Mùsùlùmí? Ọlọ́run kó là wá o, Ọlọ́run kó là wá o. Ẹ túbọ̀ máa bá wa tẹpẹlẹ mọ́ náà ni Ọlọ́run sì máa fún yín ṣe.
Àmín. Àmín. Jazakumullahu khair. Ọlọ́run sọ ilẹ̀ sọ. Ẹ ṣe gbọ́ sà. Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Naam. Hello.
Alaikum salam wa rahmatullahi.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Rárá, ẹgbẹ́ tó.
À ń gbọ́ yín sà. Alhamdulillah.
Ọlọ́run yóò ṣàlékún àti ìdáyà.
Allahumma amin. Allahumma amin.
Ẹni Ọlọ́run mọ̀ ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Ẹni Ọlọ́run mọ̀ láti Amẹ́ríkà, ok. Ẹni Ọlọ́run náà sì mọ̀ gbogbo wa náà. Ẹni Ọlọ́run mọ̀ làwa náà. Ọlọ́run sì mọ̀ yín. Ó yá, fàtà.
Ọlọ́run mọ̀ gbogbo wa. Ọmọ Ọlọ́run mi náà.
Alhamdulillah, barakallahu fikum.
Ẹgbẹ́ ìtìlẹ̀ wàláì òdodo gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ.
Alhamdulillah.
Bóyá ìjáde àwọn ọ̀rẹ́ wa. Tẹ́ bá tẹ àwọn ìlú yìí, ìlú àjèjì yẹn wọ̀ pé bóyá Ọlọ́run wá tàbí àwọn ìgbésẹ̀ Ọlọ́run dárí jì mí o. Gbogbo Ìsìlámù tí wọ́n lẹ̀ Yorùbá tí èdè Muhammad ló gbé wa ni, ọ̀dà mi bí mi ló gbé wa ni.
Ẹni Ọlọ́run mọ̀ kọ́ lẹ pera yín lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀tọ̀, ẹni Ọlọ́run mọ̀ ní lóòótọ́. Torí ànábì kò sánábì mi lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ ni lóò mú ẹ̀rí mo.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi pé ńgbà tó súyàn, ó sú yín náà lẹ́jẹ́ sọ bẹ́ẹ̀, ó sú yín náà lẹ́fi sọ bẹ́ẹ̀, ó ti sú àwa náà, kò yé wa, kò yé wa.
Ayọ́rẹ́ni ni mo fi ṣe. Lẹ́yìn ìgbà ìjọba ilé ìjọba àwọn èèyàn tó wọ́n ń takò àwọn àfa orúkọ tó ń fún wọn yìí, orúkọ àfẹ́ ẹlẹ́pọ̀ yìí, àwọn tó ṣe pé wọ́n ti jáde ọ̀rọ̀ ti yé ni.
Bẹ́ẹ̀ ni wàláhì.
Orí ẹ̀bá débi ìyẹn wò pé ṣé Islam là ń ṣe ní ọ̀dọ̀ wa, Ọlọ́run kò ṣàánú wa.
Allahu musta'an.
Èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí, iṣẹ́ ìjọba ni mo ń ṣe níbí. Iṣẹ́ ìjọba.
Allahu akbar.
Mo wá ìjọba ta iṣẹ́ ìjọba nọ́mbà wọn àjọba l'Amẹ́ríkà, iṣẹ́ rẹ̀ ni mo ń ṣe. Ìgbà tó di December 25, I mean December 24 or 23, níbi iṣẹ́ wa wọ́n fún wa ní ọ̀dà àti ẹnu wọn pa pé kí everybody kó train bákan wa, wọ́n jẹ́ Christmas wà ń bẹ̀. Èmi wọ uniform lọ. Ìgbà tí mo débẹ̀, ọ̀gá pátá wá láti pé mo fi wá ìdí mo ti wọ uniform tí mo ti wọ náà ló kó wọ̀. Mo ní mùsùlùmí ni mí. Àwọn ìdìbò tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ níbí, mo ní mùsùlùmí ni mí. Gbèsè tí wọ́n bá ti wọ kíní pé Merry Christmas bí kíní yẹn, mo ti ń ṣe ohun tẹ̀ ń ṣe nìyẹn. Tó bá di inú ilé àti máa wẹ̀ inú mi ìlú mẹ́rin lọ́dún tí ń ṣe. Ọ̀gá yẹn wò mí lóòótọ́, ọdẹ bà mí lọ́wọ́ pé mo ráyè ìwé kí n máa lọ.
Allahu akbar.
Tí wọ́n mọ̀ fún ọ̀bọ̀rọ̀ bá mi fa wàhálà, tó bá mi fa pàkúfà, ó lè bọ́, ó lè mú jẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Allahu
Ń dín nìkan ayé ẹ̀ sí nìyẹn.
Ẹ̀pẹ̀ lọ́wọ́ ẹni pẹ̀lú tí ń gbé lóyìnbó.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Kálukú ló lẹ́sìn tiẹ̀, wọ́n ọ̀bẹ tó tiẹ̀ sí
Allahu Akbar. Allahu Akbar.
Pé Mùsùlùmí ilẹ̀ Yorùbá a ti gba ohun tí ẹ̀rẹ́ ká gbà mọ́ ẹ̀sìn. Ọ̀rọ̀ tí ẹni ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn gbé oúnjẹ lẹ́fúlà ọ̀la yẹn.
Ẹ o.
Òdodo ọ̀dà pẹ̀ láìkí ọmọ dáko yẹn ni. Àbá tó ń bẹ tó ní lockdown bẹ́ẹ̀ tẹ́ gbogbo àgbáyé ń ṣe lockdown yẹn. Ní Nàìjíríà, láìláìsí kọ́dírì tiẹ̀ tó bẹ̀rẹ̀ orí Facebook rẹ̀ ló ti máa ń tó yẹ ọmọ táwọn káwọn ẹmọ tọrọ àdúrà.
La ilaha illallah.
Ọba dárúkọ gbogbo ayé ló mọ̀.
La ilaha
Kò sí bí yọmọ fàtẹ̀sùbá báyìí.
La ilaha illallah. La ilaha illallah.
Àní kejì tí mo tún fẹ́ sọ ni pé iye kó ṣoṣo àwọn òkú láwọn ṣe tí mùsùlùmí ṣe yẹn. Àwọn òyìnbó náà bí ìbò tó wọn ní kiri yóò níbí. Ẹ pè lọ́wọ́ ẹni tí bá ń gbé Amẹ́ríkà wípé kí wọ́n mọ̀ ṣe ní alẹ́ lockdown.
Allahu Akbar.
Wàhálà yóò dodo wọ́n lọ péjọ bí kẹ́ wọ́n wá dodo bọ́ọ̀lù kẹ́ bọ́ọ̀lù yẹn. Ibẹ̀ yóò jábọ́, yóò wá fọ́ká, yóò wá kọ́ happy new year. Èyí kí wọ́n tún ṣàdúrà kankan níbi ẹni kí ọlọ́ṣọ́ọ̀ṣì níbi.
Allahu Akbar. Allahu Akbar.
Lẹ́yìn Nàìjíríà wa kọ́ lóun kó ṣàánú wa, mo máa ń sọ kíní kan àti ẹ̀sìn àti àṣà àti iṣẹ́ àtọ́lájú gbogbo ẹ̀ láti tójú ẹ̀.
Ọlọ́run bá tó padà, ẹjá mọ̀ ṣàdúrà pé kọ́lọ́run bá tó padà.
Ọlọ́run bá tó.
Tẹ́ bá wo ọ̀rọ̀ corona, ẹ wo gbà tí corona dé, corona ń bọ̀ gbogbo ayé, oríṣiríṣi là ń gbọ́. Corona dé Nàìjíríà, ó sì di nǹkan míì. Corona dé Nàìjíríà, ó sì di nǹkan míì. Ìjọ tí ó sì lọ náà, àkànṣe àdìgbò kan lọ, wọ́n kàn ní kásátù bọ́ta náà ní àkòṣà yé wa náà ní. Wàláhì, ẹ ti sọ gbogbo nǹkan Nàìjíríà ló yàtọ̀, àmọ́ àmọ́ ṣàdúà, àmọ́ wá ṣiṣẹ́, àmọ́ ṣàdúà, àmọ́ ṣiṣẹ́.
Èmi ò kí sábà gbọ́ wà sí ní program ní Facebook rẹ̀ tí mo máa ń yẹ gbọ́ ni. Ìjọ kan tí mi ti ní interest nínú yín ju ìjọ kan tí àbá àtàbà èmi ní ìtàbà. Ìjọ kan tí ẹnìkan pè mí tó fẹ́ mọ sọ̀sọ́ kú sọ. Ẹni àwọn ẹni Ọlọ́run máa ń mú wọn mọ̀nà. Lọ́lá yà fún àná àbádé ìjà níbi. Ìjọ yẹn ìyẹn ọmọ tó pè é sí bọ̀ bẹ́ẹ̀ jẹ́ respect ìjọ yẹn ìyẹn mọ̀ pé láka yìí Ọlọ́run ní baraka yìí.
Àmín, àmín.
Gbogbo tí wọ́n tẹ́ yìí ń ṣe láì pé lórí kí Islam wa kó lè bọ́ sí torí àti wọ́n pé ká lè bọ́ sójú ọ̀nà padà ilẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ ọjọ́ orí ṣe.
Àmín, àmín, àmín.
Kò ní báyìí tẹ́lẹ̀, ẹ mọ̀jà pé ọmọlé kéwù lèmi, ọmọlé kéwù lèmi. Kò ní báyìí tẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá.
Alhamdulillah.
Kò ní báyìí tẹ́lẹ̀.
Alhamdulillah.
Bọ̀ ó ti ọ̀dà pàṣẹ igbó yà wọ báyà bí 20 kìlómítà ní ìwé àti súnmọ́ bí 10 kìlómítà.
Ọlọ́run dá a padà. Ọlọ́run yọ wá inshallah lágbára Ọlọ́run. A ní dákẹ́ náà ni, àdúrà ní ká máa ṣe, àdúrà, àdúrà àti ká má dákẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀sìn ń gbó bọ̀tẹ́ bá ti ń sọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ àwọn oníbí yìí ó kálukú mọ́ bá ń dùn ẹ̀ tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Èmi àti ọmọ ìjẹun pọ̀ níjọ́ tó gbóúnjẹ wọn ní ọ̀gá pátá wa ní gbóhùn battalion àbí brigade pẹ̀lú battalion, ó gbé kíní wá, mo wà ní bíbí níjọ́ Christmas gẹ́gẹ́, ó gbé kíní wá, wọ́n ti sọ fún pé yòó lè jẹ́ pé mùsùlùmí ní pé oúnjẹ yìí tó bá ti tó ń jẹ lọ́mà ní màá gbóúnjẹ lọ́wọ́ wọn. Wọ́n sì mú gift wá kíní lógó battalion wa, ó sì gbélé mi lọ́wọ́, mo lè gbà ó ní gift ni mo gbà bọ̀ oúnjẹ mi jẹ. So wọ́n mú kálukú mo bá ń di ọmọ láyé èsì yàtọ̀ sí iṣẹ́ sí àṣà sí ìṣe.
Allahu Akbar.
Pé àwọn alágbá gbogbo orúkọ ọmọ ayé.
Ọlọ́run bá tó lágbára Ọlọ́run.
Babalọ́pàá ní Ọlọ́run ilẹ̀ Yorùbá. Àwọn kan mọ̀ mọ́ kàn mọ̀ wípé pàṣẹ ọ̀sẹ̀ ní wáyé ní tí mo fún yín. Ìjọba tó wá di ọdún méjì.
Ẹ ṣáà ń lálàṣe, ẹ ṣáà ń lálàṣe, ẹ ṣáà ń lálàṣe Nàìjíríà bí. Á dá yín padà wá sí Nàìjíríà o. Á dá yín padà wá o.
Àwọn ni ẹ̀rọ ìdúró rẹ̀
Jazakumullahu khairan. Ọlọ́run àṣẹ ilẹ̀ sọ lórí. Ẹ ṣé gan sà. Barakallahu fikum. Ẹ ṣeun. Ok sà. Ọlọ́run mọ́ṣá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run kó sì ṣe àlékún dáadáa fún wa, kí ó sì jẹ́ àlékún oore. Ẹ dákun jàmá, ibi ni a dúró sí ní alẹ́ yìí. Tó kọ́lọ́run wa bá wa tó. Ọ̀rọ̀ kan wà tí mi tí rí bí kọ́mẹ́ǹtì lé lórí lẹ́ẹ̀kan. Ó ní pé wọ́n tún láwọn àfáà kan odidi ọdún kan làwọn fi máa ń ṣe khalwa tiwọn. Tó bá di January 1st wọ́n bọ́ ta. Ṣé jàmá, lára àtànjẹ tó wà nílẹ̀ Yorùbá yìí ọ̀kan nìyóò náà o. Ò lára tán fi ń tàn wá jẹ́ nílẹ̀ Yorùbá ò ní ọ̀rọ̀ kálúwà. Ẹ dákun, ẹni ó wọ kálúwà ọdún kan, kódà ẹni ó wọ kálúwà oṣù kan, ọ̀ ní kíjímọ̀ ni. Ṣọ́ ní kíjímọ̀. Àwọn àfáà táwọn rí bí Al-Imam Al-Khattabi alayhi rahmatullah tí wọ́n kọ tíra ń pa Al-Uzla. Al-Uzla tí wọ́n kọ ó lálàyé, kìí ṣe irú ìdá yìí ṣe yìí. Ẹ wàá máa gbé gbogbo nǹkan tí ò sínú Islam, ẹ máa gbé wọnú ẹ. Ẹ ń bọ̀ láti ń ṣe kálúwà ká mọ́ lọ jímọ̀, kálúwà ká mọ́ kíjàn mọ́, ẹ máa ṣe kálúwà biduni sọlátil jama'a wala sọlátil jumu'a. Ẹ ní kí jàmáà, ẹ ní kí irun jímọ̀. Ẹ dákun, irú ìjọsìn wo nu?
So àwọn ọ̀rọ̀ tó yẹ pé kò ní bá làákàyè mu, a máa gbé wọlé, àwọn àmọ́ rí tó wà nínú Islam, ẹ̀ tún àmọ́ fi làákàyè tako. Ọ̀rọ̀ yìí máa ń jọyàn lójú gan o, wallahi alazim, yìí máa ń jọyàn lójú. Tẹ́lẹ̀ Yorùbá yìí ni a ti máa rí pé àwọn èèyàn ó máa tako nǹkan, orúkọ tó sì fi ń tako nǹkan, wọ́n sì máa fi gba nǹkan míì. Èmi àti kan náà àfáà wa là ń sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, wọ́n wá ń sọ̀rọ̀ nípa àwọn báwọn èèyàn ṣe máa ń tako àwọn ọmọ àwọn afawabitu almusallamat. Ẹni àwọn ẹni ìyẹn máa wò wọ́n o, àwọn nǹkan tó tako làákàyè àwọn ọmọ gbà tó tako làákàyè yanyan. Tó bá wá sọrú ẹ̀ nípa ọ̀rọ̀ ànábì, ẹ wà ní nítorí kò bá làákàyè mu. Ẹ dákun, ṣebí ilẹ̀ Yorùbá yìí lẹ́nìkan ti kọ́ ni pé tẹ̀sírífù máa ń káàsómi depo ayé ẹ̀kọ́ ni. Wọ́n ní sẹ́wù kan nílẹ̀ Yorùbá yìí, bàbá kan, bàbá wòlíì náà pé o, wọ́n ló sọ omi di epo, epo tán nu mọ́tò, ó sì ní kí wọ́n rọ omi sí mọ́tò sì ń ṣiṣẹ́. Ẹ dákun, ọ̀rọ̀ tó takò gbogbo làákàyè. Àwọn èèbó tó ṣe mọ́tò, ẹ̀ sọ orú ẹ̀ fún wọn kẹ́ ohun tí wọ́n sọ, wọ́n sọ fún yín pé ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ sọ ni. Kò sí sáyẹ̀nsì kan tó lè prove rú ẹ̀, kò sí sáyẹ̀ntìsì kan tí ó gbarú ẹ̀ lọ́wọ́ yín. Àmọ́ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá gbà á, gbogbo àfáà ilẹ̀ Yorùbá gbà á, kálukú wa là ń sọ pé àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni akakúnmù jíza. Wọ́n wá fi irú ẹ̀rí lẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam níbi àánú sáyẹ́nsì ò gbarú ẹ̀. Subhanallah, sáyẹ́nsì ò gbarú ẹ̀. Àmọ́ ṣé sáyẹ́nsì gba kẹ́ ẹ somi dépo, kẹ́ ẹ mọ́ rọ imú sínú mọ́tò, kí mọ́tò sì mọ́ rìn lọ? Ẹjọ́ ẹ wo, ẹjá gbogbo àwọn kinní, a gbọ́dọ̀ tún àwọn kinní ṣe. Ẹ̀jẹ̀ kan ní kò sọ ọgbọ́n jẹ́ bí bó ṣe ń lọ yìí, ẹ yóò mọ dàbí pé káwọn náà wo pé àwọn ń wò pọ́n fẹ́ ba tàwọn jẹ́. Lẹ́lòmíì náà ṣe ń wo pé àwọn tó ń sọ kinní yẹn, àfi ká ba tiwọn náà jẹ́. Sọ ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ àwọn òdodo ọ̀rọ̀ yìí náà, ẹ dákun, ẹ lọ rèé kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́, ẹ lọ kọ́ sùúrù mọ́ sùúrù. Ẹ bá ti ní sùúrù tẹ́lẹ̀, kọ́ mọ. Ìwọ tó ní tẹ́lẹ̀, lọ rèé wá, torí kinní yìí kò sí bẹ́yìn ó ti ṣe òun ó sọ o. Anábì tó ní hikima jù, tó ní ilmu jù, tó ní hilmu jù, ó sòdodo ọ̀rọ̀, ó di wàhálà sí lọ́rùn, ó dọ̀nà, ó dọ̀nà, wọ́n sọ ló kọ kó kọ gbogbo kọbú náà pé tán táwa lè mi ta nìwọ. Ọlọ́mọṣàfún alágbọ̀yọ̀ ọ̀rọ̀ rẹ̀. Jọmọ́, níbi tí a dùn ó ní alẹ́ yìí rèé. Ẹ dákun, bóyá kí n gba last call yìí kí ó mọ́ dàbí pé mo ignore àwọn nìkan. Naam, last call ni inshallah. Naam. Àti ẹ̀wà gbọ́ wọn tó Ọlọ́run tí láàánú yín bá sọ̀rọ̀ ni mo ti kọ́ tiẹ̀. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidana wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.